Omi again? Tó dẹ̀ jẹ́ pé ńgbà tí mo ti ń kúrò lọ́fíìsì ni mo ti ń pè ẹ́ pé ebi ló ń lé mi bọ̀ ń lé o. Omi ló tún fẹ́ fi dè mí mọ́lẹ̀. What is all this? Ó wá ń béèrè pé kí ni dé mi.
Ẹ má bínú.
Náà má bínú.
Ẹ má bínú. Mo dẹ̀ wá sí favourite yín o. Ọbẹ̀ ẹja yẹn, mo bá yín order ẹ̀ ní ẹja yẹn. Fresh fish lẹ́ máa enjoy, ó dẹ̀ ti jiná. Ó kù ìṣẹ́jú 2 kí rice
Can you imagine what you are doing? O tún compound problem yẹn láti jẹ́ kí n mọ̀ pé fresh fish tí mo fẹ́ràn.
Daddy. Daddy.
Baby girl.
Your phone has been ringing endlessly.
Hey,
From His Excellency.
Eh?
Yes.
Excellency.
Yeah.
Ayọ̀.
Ọmọ ṣe
Ìráyè yẹn báyìí. Ah, kò ní sọ ẹ Excellency.
Ẹ gbé call wọn náà.
Mi ì lè gbé. O ti gba ẹ̀kọ́ ọ̀gá mi ni kí n gbé call Excellency ṣe kọ́ ní. Ìpàdé kan wà urgently, àbí kí n máa bọ̀, kí n máa bọ̀, à ń lọ́bì kankan, ebi ò dẹ̀ ń wọnú kọ́rọ̀ mi wọbẹ̀, let me eat. Tí n bá tiẹ̀ máa gbé call kankan, mi ì gbé ń sìn ṣótán.
Kò fi pé torí wọ́n jọ̀gá yín ni o.
Fún mi lóúnjẹ.
Ó dáa, mo ti gbọ́. Mo ń bọ̀.
Ṣẹ́rí, abiyamọ ló mọwọ́ ọjà. Èmi ni mo súnmọ́ ọ̀gá jù. Kò síbi tí mi ò kì í gbé wọn lọ. Mo mọ̀ rin wọn, mo máa sìkò tí wọ́n lówó, mo máa sìkò tí wọ́n kì í lówó.
Kò confirm.
Tí n bá wà nínú mọ́tò tí n bá drive lọ, mo mọ call tọ́gà máa gbà tẹ́mi ká mọ̀ pé owó ti dé. So Àbújá ni wọ́n ń lọ. Ṣé mo kọ́ olóṣèlú ńlá lọ̀gá àwọn ọmọ ọ̀gá wa?
Kò ṣeré ń bẹ̀, kò ṣeré ń bẹ̀, mọ́ mọ́ wọn.
Election dẹ̀ ti fẹ́ dé. Bí ẹ ṣe ń lọ Àbújá yẹn, wọ́n lọ gba owó wá ni. Owó yẹn máa pín fáwọn èèyàn ní ward by ward, ward by ward, àtàwọn àgbààgbà olóṣèlú. Wọn ò dẹ̀ ná náírà mọ́, dọ́là ni wọ́n ń ná.
Sure.
Bọ́gà ṣe ń lọ yẹn, tí wọ́n máa fi dé, wọ́n á mú dé tó $200,000.
Irọ́ ni o, $200,000.
$200,000, owó ti pọ̀.
Now ẹ wá gbọ́, mi ò ṣòṣèlú, mi ò ṣe ní party, mi ò ṣe woman leader, mi ò ṣe majority leader, driver lásán ni mí, mi ò lè gbádùn ọ̀gá. Àwọn tí ò ṣe wàhálà tó mi, dọ́là ni wọ́n máa ń gbà. Ṣe ńjọ́ kan a lọ ṣe campaign, wọ́n bá yọ sọ́gà, wọ́n fẹ́ yìnbọn, wọ́n fẹ́ pa ọ̀gá. 11 kilometre ni mo fi reverse rìn, 11 kilometre. Thank you lọ̀gá ṣe fún mi.
Àgbáwo.
11 kilometre.
Àgbáwo.
Wọ́n gbà mí lẹ́yìn báyìí, thank you, thank you. Now tí bá wá kúrò ńbẹ̀, tá a ṣẹlẹ̀ ṣẹ̀tàn, tọ́gà ò wọlé, tí party yẹn ò wọlé, kí ni tèmi fẹ́ bọ́ sí?
Ah, kò ní dá o.
Àwọn ọ̀gá ti rówó, wọn á ti yọ nǹkan kan, wọn á ti dọ́ọ̀jì ẹ̀. Inú owó tí wọ́n ń gbé bọ̀ l'Àbújá yẹn, gbogbo ẹ̀kọ́ náà máa ná o. Wọn náà máa tó dọ́ọ̀jì sẹ́yìn o. Wọn ò dẹ̀ ní padà fáwà.
Láyé láyé.
So ẹbí mi náà wọ̀ náà bó ṣe máa rówó ẹ wá. Dọ́là ní ń gbé bọ̀. Ẹ attack wọn bọ̀, ẹ má ṣe wọ́n léṣe, ẹ má pọ̀ gà, ẹ ṣàgbowó yẹn kéde mọ́ tó máa kẹ́mi ọ̀tọ̀.
Ṣé ẹ dẹ̀ sure pé nǹkan tẹ́ ẹ sọ yẹn ṣá, ó confirm?
Mo dáràn. Ṣé irú mi pẹ̀lú èjì mi màá máa rí bí àníwìn náà mo fẹ́ owó retirement mi gan wá.
Because èmi gan mọ̀ pé ẹ ní fèjì ẹ ní fi parọ́ láyéláyé, oṣù yẹn gan dá èmi gan lójú, because ẹni bẹ́ẹ̀ yẹn wo mi, mo yá wèrè gan, mo burú gan o.
Mọ̀ ibùn lọ́wọ́ wájú yín.
Ah, tí bá débẹ̀ yẹn tí ò bá confirm, wàláì, ẹni tó ṣẹ̀ lóyún tí oyún ikú ẹ̀ tó ti ju oṣù 7 lọ máa pa ẹ̀yin gan fúnra yín gan, ẹ máa fara kọ́ta. Mo yá wèrè gan torí mi ò rí mi ò ah, ṣé mo parọ́?
Ẹ máa gbọ́ sá, tí ò bá dá mi lójú, ẹ béèrè lọ́ àlàyé. Tí ò bá dá mi lójú, mi ní sọ. Tẹ́ bá ọ̀dà kó lè dá yín lójú, ibẹ̀ máa sùn jọ yẹn.
Ibẹ̀ lẹ máa sùn.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti dé, ẹ má ṣe bẹ́ẹ̀ pé mọ̀ mí rí o. Tẹ́ bá dé, tẹ́ bá bá owó yẹn, ẹ dà bọ́bọ̀ mi.
Ẹ̀ẹ́, oṣù ọ̀dà gbélé confirm.
Ó confirm sẹ, kò ṣeré bẹ́ẹ̀, ọ̀rọ̀ owó leléyìí.
Kò sí.
Ọ̀yà wọn fọ.
Ah.
Wọ́n lè wọ́n wà mọ́ mọ́.
Ọ̀gá gan, ọjọ́ gan bá sọ pé orí òun yìí gan, a máa ná orí ẹ̀ báyìí. Ah.
Ṣùgbọ́n mi ní ẹ kí mo mọ ìrí o.
Bàbá, ah, irọ́, irọ́, irọ́.
Ẹ kọ́kọ́ là mí gbàjú kan gbáà kí n parí pé mo dára o. Ọba tán.
Sódà ẹ bóyá máa jẹ́ nìyẹn.
Kí lẹ fẹ́ fún mi?
Ẹ tó bá yẹ pé ti owó yẹn ni.
Ìyẹn ló kéré jù.
Ṣe bí 100 nínú 100.
A máa ṣe
a fún yín 30, àwa gba 70. Ẹ bóyá máa jẹ́ nìyẹn.
Kí lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo gbé business wa, mo sọ iye tí wọ́n ń gbé bọ̀, máa ṣílẹ̀kùn fún yín tí ò ní sí any problem. Màá tún dúró tí half minute 30, 50-50 ní ẹja ṣe o.
Ah, àlàyé má láìkò owó ju, a máa sanwó security, ẹ mọ̀ pé àwọn kan náà wà tó ń ṣọ́ wa.
50-50 la máa ṣe, a máa tẹ́ lọ́rùn ká ṣe.
50-50.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká ṣe ní 60-40, ká fún àwọn ní 40, ká wá mú 60.
Ṣé o máa pè wá bẹ́ẹ̀ yẹn?
Ó wà òkè bẹ́ẹ̀.
Anyway, customer gidi náà ni, ẹ kò sí wèrè. So nǹkan tó ń sọ ni pé ẹ máa gba 40, a máa gba 60.
Ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀. Ṣé ẹ lè fẹ́ gba equipment fún wa ni?
Anyway náà, àwa ò kí n jojú customer náà, Ọlọ́run, because eléyìí tẹ́ gbé wáyé.
500,000.
Ẹ
Máa gba.
Ẹ máa gba 40,000, a máa gba 60.
Ẹ̀dùn náà, $1,500 bí.
Ẹ nà.
1,500 times 40 hundred ìkejì bí 60 million kọ́ yẹn.
Bàbá yìí láì gbogbo gan.
Ọlọ́wọ́ àṣírí ẹ̀ ní.
Ẹjẹ́ àti ẹ̀jẹ̀ṣẹ́ náà.
Tí máa gba 40% méjèèjì ẹ̀ sìn bí 120 million ló máa.
Ọlọ́run, Ọlọ́run, bọ́n níbi táwọn wá ya wèrè dé, a lè padà tún wá rọ̀bù ẹ̀yìn o.
Ààrẹ lè bàbá lé.
Àbí òní bá yín lé bàbá wọn láì gbogbo gan. Àwọn Ẹ wá bá rẹ.
Tọ́nu bàbá bẹ̀rẹ̀ Tógò. Màá wá sí, màá máa ta mọ́tò oríṣiríṣi.
Àwọn àgbà náà, àwọn mọ́tò tẹ fẹ́ ta yìí, àwọn àgbà náà l'express.
Màá wá joyè káàkiri. Màá kó lẹ́kẹ̀ sọ̀rọ̀.
Ẹ máa joyè lọ́dọ̀ àwa olè náà, a máa fi joyè. Ẹ mọ̀ pé àwọn olè máa ń fìyàn joyè.
Àwọn another thing, gbogbo àwọn ọ̀rẹ́ chief tán lówó lọ́wọ́, gbogbo wọn máa sọ, máa fi páàsì wọn lẹ̀.
A máa jẹ́ṣẹ́ gbogbo wọn, a máa jẹ́ṣẹ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Hello, mo jẹ́rìí ẹ, mo mọ̀ pé wàá pè ṣáá ni. Anyway, it is done. Yes, mo ti gba owó yẹn, ó wà lọ́wọ́ mi. Yes, owó ti wà lọ́wọ́ mi ọ̀rẹ́. Kò sí wàhálà, ó kàn jẹ́ wípé láti pín owó yẹn kò ní jẹ́ nísìnyí. Yes, á jẹ́ Monday, but everybody lọ fọkànbalẹ̀, owó ti wà lọ́wọ́ mi. Ṣé mi? Mo ti ń lọ ilé, mo kàn máa yà jẹun bì kan ni tó bá ṣeé ṣe. That's all. Yes, Monday then. All right, dear. Bye. Ọ̀gbẹ́ni, move mọ́tò kó wájú mi ó jàre. What's this?
Má yẹn ló lọ yẹn, òun ni aláyé yẹn nìyẹn. Àlóhùn ni ẹsẹ̀. Ah, 100% òun ni. Ẹ mo sure, mo sure, òun ni, òun ni, òun ni. Ẹ target wa nìyẹn, òun ni sẹ́. Ok.
Àìfẹ́ràn lójú kan bọ̀ fà láyé. Ẹ́ kò lè jẹ́ bí wàláhì ọ̀gá mi ni, wàláhì ẹ̀rùn wà ní sá ìmọ̀. Ah, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah.
Ẹ ra sà. Ah.
Ṣé dáadáa ni mo bá yín?
Àdúpẹ́ sà. Mo ṣe kọ́kọ́ ń gbọ́ ọ̀nù yín. Mo kọ́kọ́ wò pé kò lè jọ́kọ̀ wa. Nígbà tí mo tó wá tó ń gbọ́ tẹ tó ń tẹ̀ tẹ tó ń tẹ̀ máa, ah, ọkọ̀ ọ̀gá lélẹ́yìí, ọkọ̀ wa rèé o.
Ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́. Ṣé yẹn ni mo ṣe hàn títí títí tó take time kó tó wá sí gate?
Wọ́n mo tètè sí, mo tètè sí, ẹ mọ tó jọ mí lójú ń bẹ̀, ẹ mọ bínú. N tó strange sí mi ń bẹ̀ ní pé, ah, ọ̀gá yìí wọlé ní àwọn aago báyìí, aago kéékèèké lẹ mọ́ sábà wọlé.
Bí aago wo ni máa ń wọlé tẹ́lẹ̀ ọ̀gá rẹ̀?
Ẹ a lè mo lè lò bí aago 1 lóru, bí aago bí ọwọ́ 2 lóru.
Ìrìn yẹn yá yẹn bí ọwọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí.
Mo dọmọ lóru lóru ni àbí?
Ẹ má bínú sà.
Ẹ o bá tẹ̀ ní bẹ́ẹ̀ náà ni.
Irọ́.
Ní bẹ́ẹ̀ jìyà.
Ẹ má bínú sà.
Ó kú mọ iṣẹ́ tí mò ń ṣe.
Ẹ mọ̀ pé olóṣèlú ńlá
Ṣé tí mo wá tètè dé ìkí padà síta ni?
Irọ́, ẹ̀yin lẹ́nu dé.
Ó lè lé mi.
Irọ́, yes sir, irọ́ ya irọ́.
Àtò ẹ̀ tì.
Ẹ má bínú sà, ẹ má bínú sà. Yà sí mo fọ́n bù tán sá. Ah, kí ló lè ṣẹlẹ̀ tọ́gà fi lè tètè dé báyìí gan? Kò yé mi o. Ṣé kìí ṣe pé torí pé àwọn Nàìjíríà Labour wọ́n protest àbọ̀dásẹ́lẹ̀, àbáwọn olóṣèlú náà, àwọn olóṣèlú náà ti strike ni? Kọ́mọ̀ lọ jẹ́ pé ọlọ́pàá padà kẹ́ everybody o. Kò yé mi mọ́ o, kò yé mi mọ́ o.
Ibẹ̀ nìyẹn, ilé tí mo sọ nìyẹn.
Ó dá ẹ lójú?
Ah, mo sure, ilé yẹn nìyẹn.
Ẹ wo, ẹ má yẹ ká sùn lé ẹjọ́ ìkọlù kan, ẹ jẹ́ ká wọlé, ká bọ̀ sẹ́ka gbàǹtà nígbà.
Àlàyé, ẹ má yẹ ká ṣe báyìí, òun là ń ṣe kà, ẹni tó bá ṣe lọ́sàn-án ní fara rẹ̀.
Lẹ́rìí sọ.
Ẹ má yẹ ká ṣe báyìí.
Ó dẹ̀ ní point o, káfíńsálẹ̀ ẹ̀ bá o.
Ẹ kò sí problem, kámẹ́rà rẹ lè wà ń bí. Ẹ̀mọ́ kan tó máa ṣẹlẹ̀, jẹ́ àmà lọ, ká lọ síbi kan, ká lọ chill, tó bá dalẹ̀ àpadà wá. Ẹ jẹ́ àmà lọ, ẹ jẹ́ àmà lọ nítorí kámẹ́rà. Let's go, let's go.
Kámẹ́rà máa wà nílé ìnáwó.
Ẹ jẹ́ àmà lọ, ẹ jẹ́ àmà lọ.
Ọ̀ iṣẹ́ ẹ máa dùn lálẹ́ ṣáà, iṣẹ́ ẹ máa dùn.
Ẹ wọ́n kan tó máa ṣẹlẹ̀, tá bá ti débi tá à ń lọ, tá bá ti chill, ẹ yẹ tí a máa pa plans tó máa ṣe easy fún wa. Mo fẹ́ ká pẹ́ lórí operation eléyìí lálẹ́, ká kọ̀ wọlé, ká jáde, ẹ go and
call. Tabako mi àṣẹ lọ club ní Friday now.
Ẹ ẹ mo fi ní mo ẹ mo
Àgbẹ̀lẹ́fù yẹn kọ́ lọ́jọ́ ayé.
Ẹ mo fi ní mo fẹ́ jẹ́ ká pẹ́. Go and collect la fẹ́ lọ ṣe, go and collect. Go and collect, jẹ́ lọ sótẹ́ ẹ̀ka chill síbẹ̀, ká kọ́ sọ ẹ, kò sí wàhálà. Go and collect.
Club lálẹ́ ìṣá.
Nǹkan tí máa sọ ni mo ti sọ yẹn o, nǹkan tí máa sọ ni mo ti sọ yẹn. Rubbish ní gbogbo eléyìí náà. Kí ni gbogbo eléyìí gan-an? Ṣé máa ń wá ìwà ni? Ṣé máa ń wá àtọ́ ń ṣí eré ibi tó wà ni? Àwọn ń jójú ayé o. Èwo ni wèrè gan-an? Wọ́n gbéṣẹ́ fún ọdún kan bá wọn ṣiṣẹ́, á sọ pé àlè bá wọn ṣe ìdáhùn, wọ́n lè tún gbéṣẹ́ fẹ́ lómi. Àṣọ wọn ìwà ni? Ṣọ́ mú wa ṣeré ni? Ṣáà àwọn ajẹ́ bèbí tọmọ kékeré kan lè máa mú ṣeré ni? Ẹ wò, tó máa gbẹ́yìn lẹ́sọ pé ẹ mọ bàbá rẹ̀ rí, tí bá ní wọn máa dojú wọn o. Kò tẹ́ iṣẹ́ òpin bá pé máa dojú wọn, tí bá rí wọn pẹ̀lú nǹkan tó ń ṣe, ó ṣú òpin máa fi fọ́ wọn lẹ́sẹ̀ àbí kí fọ́ ojú àánú wọn. Ọlọ́run bá ń gbọ́, irú rubbish oṣù wo nìyẹn?
Èkè, jẹ́ ká ní sùúrù. So that means pé máyì sí ó ń play wa nìyẹn o. Ó gbéṣẹ́ fún wa, ó tún wá gbéṣẹ́ náà fẹ́ràn ẹlòmíì. Àwa dórí iṣẹ́ ń sà wá ń bá ẹlòmíì lórí iṣẹ́.
Wọn rà ní ṣoríire, Ọlọ́run bá ń gbọ́. Ebi tí mi ò kí ń fọ̀rọ̀ owó báyọ̀ ṣeré.
Ó ń kí so.
Ah, Ọlọ́run náà máa bá tiwọn jẹ́ ni. Irú gbogbo wèrè wèrè lè ẹni tí èèyàn ń ṣe wèrè fún nìyẹn o. Torí ìgbà náà lè máa sọ pé ẹ mọ̀ rí, ẹ mọ̀ rí o. Èmi ò wá relationship olóṣì kan o, kò sí tó kàn mí o.
Èkè, ọ̀rọ̀ wo là ń sọ yìí? Tábàtẹ̀jọ mọ́ra wa tí mo mọ̀ chief, ṣé bí kò wá fún wa ń ṣẹ́, kó tó wá lọ fún ẹlòmíì níṣẹ́ yẹn ni?
Ah, kí la fẹ́ bá àwọn ilé ìfà sí àwọn aláyé tó wà ní báyìí? Kí la fẹ́ bá wọn fà? Because àwọn aláyé ìbọn ṣe wà ní báyìí, wọ́n ya wèrè jù wá lọ. Ọ̀gá tiwa ló jẹ́ nídìí iṣẹ́ yìí. Ṣé ká lọ bá wọn fi ga máa gbága ni? Àwọn kan wà tó yẹ pé wọn ò lè bá wọn pẹ́yìn jẹ, irú ẹ̀ làwọn eléyìí, wọn ò lè bá wọn lè pẹ́yìn jẹ. Ọlọ́run máa ti fọ́nbù o. Aláyé tí bá rí máa yìí máa bójú ẹ̀jẹ̀ o. Èmi èkè aláyé mọ wọ́n ju nǹkan tí máa ń bá mi pò lọ. Tó bá price mi, owó tó máa bá lórí ẹ̀ ó máa yàtọ̀ gan o. Kò ṣeré tí landlord àti tenant náà ń bára wọn ṣe o lẹ́yìn kówó oṣù ẹ̀ pé kán sanwó o. Ṣó mọ̀mọ́ ni?
Ah, màá jẹ́ kí máa yẹ mọ̀ pé I graduate jura wa lọ. Wàláì aláwàláì, màá jẹ́ kó mọ̀ pé I graduate jura wa lọ. Nǹkan tó bá mi perform yìí, wàláì tàláì tó pó pó. Ṣáàjẹ́ ká ní sùúrù.
Ẹ máa wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà, ẹ wo wọn.
Jẹ́ ní sùúrù, má worry. Ọ̀rọ̀ tó wà lórí olè tó kí ni ẹsẹ̀ náà ló máa fi rìn wá bá wa.
Abẹ́rẹ́ rí bọ́n ṣe gbogbo tí wọ́n pa tó ń ṣe gbogbo ẹ̀ lọ́tún lọ́sì tó kàn ń ṣe yamayama. Irú àwa.
Ẹnjìníà, ẹnjìníà, mi ìfẹ́ kájà o. Kéèyàn má gba ìjẹ lẹ́nu mi o. Kí èèyàn má ṣe kíni kó má gbàjẹ́ lẹ́nu mi. Kí ló dé? Mọ́tò ẹyọ kan, adẹ́gbẹ́pọ̀ yìí, agbẹ́pọ̀ yìí, adẹ́gbẹ́pọ̀ yìí, ẹ̀ rí ṣe. Ṣé ká lọ gbé fẹ́ lómi? Mo gbéṣẹ́ wá fún nítorí mo trust yín. Àwọn máa gbé mọ́tò lọ ká tó délé àjọ náà, á ṣe sí i, á paná, á tún tutù dé, àtún start kó dáná o, kò bí fit status ọ̀gá mi.
Mr. Tony, ẹ ní mi dùn pé ẹ sọ tẹnu yín. Ẹ dẹ̀ rí pé nǹkan tí mo lè ṣe ẹ sì gbé wá sọ́dọ̀ mi. Ara àwọn èèyàn máa ń kọ òótọ́ ọ̀rọ̀ gan. Mo ti sọ tipẹ́tipẹ́ pé fuel pump ló ń da mọ́tò yìí láàmú, ẹ jẹ́ ká change fuel pump ẹ̀.
Ẹ̀yin lẹ sọ fún mi pé tá a bá fò sí lè ṣiṣẹ́.
Ẹ bá insist pé ká change ẹgbà yẹn, a máa change ẹ. Tábà yìí fọ ẹ dẹ̀ fọ̀tọ̀ náà, ẹ tún gbowó fífọ̀ inú òtún ṣiṣẹ́ yìí.
Mr. Anthony, amara Tòkunbọ̀ ni o. Amara Tòkunbọ̀ èmi ni òfin ní ṣe gbogbo òṣì tó ń ṣe yẹn mọ́ o.
Ṣé tá a bá ti rọ̀ máa ṣiṣẹ́?
100% tẹ́ bá ti rà á, kò sí problem.
Ẹnjìníà, ṣé tá a bá ti rà ó máa ṣiṣẹ́?
Lọ́wọ́ kan ní ẹ̀ṣá ìkára ká gbèsè.
Ìwé tí ọ̀gá mi máa ń ti èèyàn mọ̀ ní ó serious gan o. Ó serious gan. Ṣé tá a bá ti rà ó máa ṣiṣẹ́?
Ó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀.
Èló ni fuel pump?
Ah, ọ̀rọ̀ ìlú yìí bó
Kò fọ̀rọ̀ lù ilé fọ̀rọ̀ dọ́là tí wọ́n àbí wọ́n tún kọ fuel pump.
Ẹ mọ ẹ̀yin kọ́.
Èló ni fuel pump?
Táwọn máa rí fuel pump sí i, á tó 150 o. Ìgbà fẹ́ rí tó ń bá mọ́tò yẹn mu, tó jẹ́ pé kò ní ṣe sí i mọ́, kò ní ṣe sí ẹ mọ́. Ẹ mọ̀ pé ilẹ̀ ń wà, ilẹ̀ ń jìyà mọ́tò yẹn jù.
Ṣe kó lè rí fuel pump 80,000 lẹ́yìn pé ní 160,000. Ẹ máa tó ṣẹlẹ̀, máa lọ ra fuel pump wa, máa gbé fún kẹfíksì ẹ̀ ṣọ́.
Kódà máa pe customer mi gangan gangan, tá a bá máa rí, kò gbọ́dọ̀ ju 150 lọ àbí 130.
Mr Engineer, Mr Engineer, 100,000 tó tẹ́ yín lọ́rùn.
Kò lè ṣe o.
Ẹ jáwọ́, ẹ jáwọ́ rè.
Kò lè ṣe.
Alọ́gbọ́n fẹ́ lómi.
Kò lè ṣe. Ẹ máa tó ṣẹlẹ̀, ẹ má worry, màá sì rí 120, á tà fún mi 120 last.
Ṣẹlẹ̀ yóò ṣe ọwọ́ ibi orí pàtì tí máa ń rówó jù. It's alright, mo gbà torí kí mi náà fẹ́ ṣe níta bá wá ṣe rèé.
Okay, sir.
120, pè fọ́gà ní 160.
Nígbọ́.
Ká pè ní 160 lórí jìnnà grade A, 160.
Ẹ sì máa gbé bọ̀ lọ kábàá ìmọ̀lẹ̀.
Máa gbé farabalẹ̀, àwa kú 40,000. 40 yẹn máa fún ẹ 10, èmi àwọn 30. Ṣàkóso kò sẹ́ kò sówó sẹ́ nú ẹ̀.
Ẹ tún sọ.
Ẹ pè fọ́gà ní instead of 120, ẹ pè fọ́gà ní 160. Ẹ kò lè ó lé 40 40 yẹn máa fún 10 tí ìgbà mọ́ 30. Wèrè lọ́gá mi ẹ̀ gbà rí kankan pọ́nlá.
Mr. Abdul, ṣé o sì?
Fún kí ni?
Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ gbára sọ́lẹ̀ ni.
Tí bẹ́ẹ̀ máa gbowó ṣẹ́ lórí ẹ̀ lọ́tọ̀, eléyìí extra ni, kò sínú àdéhùn.
Ẹ máa ṣe bámbá sí ni jàre. Kí ló jẹ́ màmú tẹ́sẹ̀ sódò ẹ ti rí mi dáadáa báyìí, mi ò ní di owó. Ìyá mẹ́ta mo ní. Ẹ máa sọ fún mi pé màmú 30 máa.
Ẹ get point yẹn.
Point wo?
Pé orí tẹ́ fẹ́ lọ rà, 4 point fẹ́ lọ rà, ẹ máa rówó lórí ẹ̀. Ẹ fẹ́ fix iṣẹ́, ẹ gbowó iṣẹ́. Eléyìí àwọn ni kò ó yẹ kẹ́ni kí n máa mú gbogbo ẹ lọ.
Ok, Mr. Ishiro, ẹ fún mi nọ́mbà ship kí n pọ̀ fúnra mi.
Pé kí ni?
Ẹ máa yẹ kọ́ ọmọ yẹn tó ń ta fuel pump, ẹ máa rí. Ẹ máa pè.
Kí lẹ fẹ́ ṣe fún mi?
Kí lẹ sọ?
Kí lẹ fẹ́ ṣe fún mi?
2020 ní Mr. Anthony, 2020 bámbàṣí, kò sí gókọ̀mù bẹ́ẹ̀, èmi máa ṣe.
It's alright. Tí chief bá ti pè, ẹ sọ fún pé 160 ní fuel pump.
Oye tí mo bá tóbi.
160 ní fuel pump o. Èmi àtún máa takò ẹ̀. Ìpinnu kò tó bẹ́ẹ̀. 120 wà ní original tó kún bọ̀ tó jiná.
Ẹ má worry.
Màá tún máa takò ẹ̀ o.
Ẹ má worry, iṣẹ́ mi ni.
Máa bínú, máa gbé ẹsẹ̀ pé.
Ẹ má worry.
Ó ti tán.
Ẹ ṣe mo kàn fẹ́ sọ̀rọ̀ kan fàfikún. Ẹ má bínú torí Ọlọ́run sá. Ẹ Mr. Anthony, mo use mo owó tó pọ̀ gan, you understand?
Ọ̀hún ló tẹ́ sọ.
Ìyàwó mẹ́ta mo ní.
Mo ẹ sọ bẹ́ẹ̀.
Mr. Anthony, tá a bá ti parí iṣẹ́ tí 40,000 yẹn bá ti dọ́wọ́ yín, kò ní ẹ má yẹ kó pé 1 minute kẹ́ tó kó 20,000 mi fún mi o.
Mo lè ní kó sọ́sẹ́ kàǹtì. Ẹ bẹ tọ́, ẹ máa trust èèyàn. Tọwọ́ yẹn bá dọ́wọ́ mi sìn kó tó pé 1 minute tó dọ́dọ̀ yín.
Ó ti tán. Ẹ ṣúọ.
Ayé mímí ṣe yẹ ẹ ṣe.
Kò sí wàhálà sà.
Ẹ kalẹ́ sà o.
A ní mẹ́mẹ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ́ mẹ́ ta ni.
Ẹ jọ, mo fẹ́ rí honourable ni sà.
Lálẹ́ yìí. Ẹ wo bí ẹnìkan kan ò lè honourable mọ́ ní alẹ́ yìí. Gbogbo àwọn tí wọ́n fẹ́ wá lọ́wọ́ ọ̀rọ̀ lẹ, gbogbo wọn ti wá, àwọn èèyàn ti wá, wọn ti lọ, wọn ti pọ̀ gẹ́rẹ́gẹ́ pẹ́tẹ́ gidi gan. Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, honourable ti rí gbogbo wọn, gbogbo wọn ti lọlé ọ̀dà àárọ̀.
Ah, ó wà important o. Wọ́n gbàgbé envelope sí party meeting tá a ṣe lénìí. So gẹ́gẹ́ bí iron lady party meeting yẹn, so mo rò pé kí n tètè gbé wá fún wọn torí àwọn mòró àwọn document tó lè wà nú ẹ̀.
Ẹni pé.
Wọ́n gbàgbé envelope síbi tá a ti ṣe party meeting lénìí. Iron lady ló ń sọ̀rọ̀.
Envelope.
Bẹ́ẹ̀ ni.
Ó sì dá yín lójú pé ti tọ̀gá ni.
Ẹ ṣílẹ̀kùn.
Ẹni sùúrù, ayé gbẹgẹ́ ni. Envelope tí pẹ́pẹ́ lómi ní báwọn.
Envelope.
Ọlọ́run lórí kẹ́yìn òjé yẹn Ọlọ́run. Tó bá jẹ́ lómi ní báwọn yóò mọ̀ gbé lọ ni. Tó jẹ́ pé ti honourable wa gangan ni lórí kọ́lọ́mù bọ́ lójú ẹ̀. Ìbọn rèé, mo dáràn. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìbọn yé mọ ìmọ̀.
Ẹ mú mi lómi látẹ̀kùn.
Ẹ dákun, ẹ dákun, ẹ jọ, ẹ dákun. Bàbá wà lókè, bàbá wà lókè, mi tẹ̀lé wọn àwọn àlejò.
Ṣó yá wèrè?
Ẹ dákun.
Mo ti ń tẹ̀lé yín, mo ti ń tẹ̀lé yín, mo ti ń tẹ̀lé yín. Ẹ dákun, ẹ dákun. Ah, mo dáràn, mo mọ̀ síbi iṣẹ́ wa lọ́sàn-án yìí ní ọ̀rẹ́ yìí o. Mo mọ̀ síbi iṣẹ́ wa lálẹ́ yìí, mo sì fẹ́ kó mi iṣẹ́ tẹ́lẹ̀ o. Mo mọ̀ síbi iṣẹ́ wa o.
Idiot. So, oh, okay.
Tí máa ti kú olóògùn sí pèsè pé ṣé lórí ṣiṣẹ́ wọn báyìí ni ẹ máa ń sọ pé ọ̀dọ́ yìí ìfẹ́ rẹ̀ pọ̀ tó bá mọ́ kò rí ibùtí ọ̀la. Mo sì wà ní tó sì ní mo fi ń fàkàrà.
Yé! Ah! Ẹ jọ ká. Ah! Kí ló ṣẹlẹ̀? Ẹ quiet. Ah!
Alpha.
Ajé.
Honourable, èèyàn mélòó ló ń gbé inú ilé yìí?
Àjùbá iná lọ, ìyàwó mi rè, ọmọ mi rè, ẹ kúkú wa nìyẹn, ẹ gate man wa rè.
Ṣé ti pé? Honourable, good evening. Honourable Lọ́sẹ̀.
Good evening, sir.
Good evening.
Good evening, sir.
Good evening. Mo mọ̀ pé àwọn ò need introduction. As you can see, olè ní wá, armed robbers. But tó bá wò wá, we are very very unique à ń ṣe ordinary robbers like the common robbers, no. Àwa wà unique because we are very very good. We time ourselves. If you cooperate, we cooperate with you.
Maximum máa fún yín.
Àní jọ àní hurt anybody.
Yes, sir.
Go straight to the point.
Yes, sir.
So nǹkan tẹ́mi ń try láti sọ ni pé operation yìí ó depend lórí tẹ́yìn ṣe cooperate. Right? Honourable, àti ń trail ẹ̀ látàárọ̀. Gbogbo ibi tó lọ léni pátápátá la mọ̀. Each time you make a stop, àwa sún síwájú, àwa observe ẹ̀. You move, we move. You make a stop, we stop. We observe, we move with you.
Yes, sir. Yes, sir. Yes.
So it's simple. That means pé a mọ̀ nǹkan tá a wá wá sílé yìí. And it's very very simple. Kò fún wa ní dollars yẹn tó wà lọ́wọ́ ẹ̀. Nǹkan tá a wá gbà nìyẹn.
Ó ṣẹ̀ṣẹ̀ yí mi ní owó tẹ wá béèrè yìí ò sí lọ́wọ́ mi, kò sí lọ́wọ́ mi.
Dáńgò kò possible. Honourable, kí ló ṣẹlẹ̀ gangan? Báyìí parọ́ fún wa ní o. Honourable, bóyá ẹ̀wọ̀n ẹ̀ láti lẹ̀ jẹ́ kí n gbé yín débẹ̀ kó bẹ́ẹ̀ ṣe rìn. Ó dà àtẹ̀gbẹ́ gbówó wọlé wọlé àtẹ̀lé wọlé. Owó tẹ gbé wọlé lójú wa. Àbí náà tẹ́lẹ̀ lọ pé owó yóò sínú lé. Dágò báyìí parọ́ ni o. Ẹ̀jẹ̀ pẹ́ mi wọlé kọ́ lọ́wọ́ wọlé wọlé.
Owó ló gbé mi dóko lè o. So máa ń wà aggressive tẹ́ máa fẹ́ deny mi ní right mi. Ibo lẹ gbé owó yẹn sí kí n máa fi ìbọn fọ́ yín lórí sìn?
Má fọ́ mi lórí, kò sówó kankan nù lémi ìlé lówó kí n máa fẹ̀mí ìyàwó àtọmọ àti gbogbo àwọn èèyàn mi wéwu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sówó.
Àbí wọ́n rí tí mo gbé kankan wọlé? Ètò ṣẹlẹ̀ ni wípé owó yẹn wà bank, tó bá di Monday nìkan ni mo lè rí gbà. Tẹ́ bá fún mi láyè, màá gba owó yẹn lẹ̀dẹ̀ yín kẹ́ tó dé jọ Monday, ẹ jọ̀ọ́.
Ẹ kò sí problem, honourable. Monday, right? Monday ò jìnnà mọ́. It's just 3 days from now. Today is Friday. So nǹkan tó simply mean ni pé gbogbo àtàwọn à ń bí nsìn àti wọ́n di one big family. We will live together as family. Gbogbo alájọ máa wà nù létí di Monday.
Ẹ àjọ máa ṣe fàájì, ó di one big family ni.
Irú èwo tún?
Ẹ sí mi sà. Èmi ò ṣe 24 hours ń bí, 12 hours péré ni tí báyìí ti ṣe tó báyìí mo mọ kó mbẹ́.
Shut up!
Mo ti bá wí.
O ti ní lock by, mo ti promote ẹ, 72 hours ló máa lò. Àjọ máa wà ń bí tí di Monday ni. Tí tówó máa fi jáde, àjọ máa wà ń bí ni.
Ayọ̀jọ́ máa ṣe party ni, àjọ máa club. Irú eléyìí sì tí gbogbo ẹ̀rí báyìí sí o. Eléyìí sì máa fi rock club lẹ́nu. Eléyìí ni máa gbá gbogbo.
Ah, madam.
Kí ló wí?
Mo ní kẹ́ gbádùn ẹ̀.
Ìyá what?
Mo fún yín gbogbo tó bá wọn ní kẹ́ fi ṣe cooperate pẹ̀lú ọ̀gá àbẹ̀wò ló ń ṣe ẹ̀.
Ah, Jago, you know, o ti pàṣẹ o, àdúrà dànù, no one can check am o, so anybody o. Now see, ilẹ̀ máa di Monday, weekend. Àmọ́ before then, before fàájì, before club, ọmọ ìyá mi, ẹ ká ṣe fàájì, ẹ ká jẹun, ẹ pẹ́ everybody now. Ẹ wọ́n mi nílé yìí, tani kúkúrú nílé? Tani kúkúrú nílé?
Ẹ yà, ọ̀nkú igun ni àwọn oníkùkù wọ́n ń ṣe yàtì.
Àbúrí ẹ̀ dàrú ni, orí ẹ̀ burú ni, ó sì rí ni. Obìnrin ẹ̀sọ́kùnrin máa ń ṣe kúkú ni, oníkùkù sẹ́rí níwájú Ọlọ́run àtẹ̀yìn tí ọ̀gbọ́dọ̀ pé jẹ́rìí rẹ̀ ń jọ́ mọ́ fẹ́ mú wa yàsín olópò onítẹ̀lẹ̀ mi mu ni kò sọ pé kúkú lòun bẹ́ẹ̀ ni.
Cooperate pẹ̀lú wọn jọ, gbogbo tó bá fẹ́ jẹ jọ bá mi ṣe fún wọn jọ.
Ìyẹn ni kókó.
Alẹ́jà náà.
Àná ni mo lọ sọ́jà, ọkọ mi kò ní pé kí n ra nǹkan tó pọ̀ mi mọ̀ pé ẹ máa lálejò ẹ káàbọ̀ ẹ
Ẹ ti gbàlejò ọ̀run.
Ní kankan lọ.
Nǹkan wà lẹ́.
Kankan lọ́ọ̀ mi báyìí. Ní kankan lọ́ọ̀ báyìí. Ní kankan lọ́ọ̀ báyìí.
Òun tí wọ́n tà máa jẹ, òun tí wọ́n tà máa jẹ. Ok, ó yá, gbogbo yẹn dá fóònù jọ. Your phones.
Ẹ ẹ sókè, ẹ ẹ sókè. Ẹ ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ ni.
Yes, sir.
Fóònù sọ̀rọ̀.
Give it to me, give it to me, give it to me.
Ní fóònù.
Fóònù ẹ̀ dà.
My phone is in my room, sir.
Yeah, let's go.
Díẹ̀ díẹ̀ díẹ̀, ọkọ mi, díẹ̀ díẹ̀.
Ní fóònù.
Say, come back here. Say, ọmọ, oya, sit down.
Hello.
Ó kàn wú bẹ́ẹ̀.
Ẹ nítorí ẹ fọ́ yìí dà.
Ọmọ 15 years. Mo ti mú fóònù mi fún wọn.
Ìyá move.
Honorable.
Yes, sir.
Wà á fọ́ sí ẹ kọ́.
Sit on the floor.
Fóònù mi wà níbi.
On the floor.
Move. Yóò wà níbi.
Move, má pa.
Yeah. Ẹ dákun, ẹ má yìnbọn. Ẹ dákun, ẹ má yìnbọn.
So wá ṣe é báyìí.
Kámẹ́rà ẹ̀ wò. Fóònù mi ò ní
kámẹ́rà. Fóònù ẹ̀ ṣe go.
Kò ní kámẹ́rà. Lẹ́yìn kí n pè lásán.
Ẹ bá mi sọ fún ọmọ kékeré.
Ẹ dákun. Ẹ jọ̀ọ́ bọ̀dà. Ẹ dákun, ẹ jọ̀ọ́ bọ̀dà. Ẹ jọ̀ọ́ bọ̀dà.
Ẹ káàbọ̀ sí àbẹ̀tẹ̀.
Ilé ló wà ní tó fẹ́ dá.
Mi mọ̀ bóyá wọ́n dáfá fún yẹn.
Calm down, kó ṣe nǹkan tó máa ṣe táìmù lọ.
Ó ti roast délé, mi mọ̀ bóyá ó ló mọ oyò lẹ́fún.
Ẹ má bínú ọmọ tó mọ̀ kó tutù.
Yéè!
Ẹ kò mọ̀ nǹkan tó ń ṣe, ó tutù. Máa wọ́wọ́ ẹ o, kó má lọ sọ pé fẹ́ dáná fún àjẹsí rẹ lọ́wọ́. Má jò kéré jù.
Fẹ́ cooperate, maximum cooperation.
Okay.
Tó bá di Monday, I can assure you.
Okay, that's
Ibikíbi tẹ bá wà, máa gbé owó yẹn wá báyìí.
Okay. You are lucky. Torí mo ní understanding. Inú ilé iná la máa wà ní wọ́n ti Monday. So ilé iná ló máa gbé owó ẹ̀ náà padà wá.
Ẹnì gbogbo dábàá.
Are you mad? Are you mad?
No, no, no.
Getting? Where's the phone?
Olele, olele.
Yeah. Ìta.
Ẹ wá ṣe ṣọ́ pé gbogbo fóònù tó wà nílé lélẹ̀. Ẹni tó bá ní fóònù méjì nínú yín, tó bá jẹ́ ẹ̀kan ló fi sílẹ̀, tá a bá dictate fúnra wa, ikú ni, kì í ṣàrùn. One big family ni wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n, ẹ má jà wojú ara wa o. Tá a.
Bá rẹni tó sì tètè nísìn, àyè sì wà láti dá padà, ṣùgbọ́n tá a bá dictate fúnra wa.
Ẹ jẹ́ n try láti explain nǹkan tó ń sọ. Because of the trust between us, listen, gbogbo àti decide láti spend weekend as one big family, right?
Bẹ́ẹ̀ni.
Kò yẹ ká ṣẹra wa, ó yẹ ká trust ara wa ni. So based on the trust táwa ní fún ẹ̀yin sìn, èmi fẹ́ believe pé gbogbo phones tó wà nílé ló wà lórí table.
Pátápátá.
Contrary to that, tí any other phone bá ring ní any corner nílé yìí, ẹni tó bá ní fóònù yẹn máa pa ni. Sọjá trust ara wa báyìí, okay? We good?
Yes, sir.
Are we good?
Yes, sir.
Good.
Ẹ wo, ẹ fèrè gbé lẹ́jọ́ àjágò, ebi ń pa yìí, ògbẹ́jọ́ yóò kàn mí, ebi ń pè mí gan seriously. Iron Lady, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú oúnjẹ tẹ́ ń gbọ́ kitchen?
Alpha.
Daddy, grandpa mi, kóná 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 ju bẹ́ẹ̀ lọ.
Òun kóná mọ́ gáàsì àbí iná gáàsì kan ló ń dànù.
Ìjọba ọmọ mi, ó lè jẹ́ pé torí pé mo ń ṣe nǹkan oṣù ni oúnjẹ ṣe jiná bọ̀rọ̀. Ẹ̀jẹ̀ ìran tókítókí lọ́rẹ́ mi, ẹ̀bì Alábí Alábí ṣé mo mọ̀ pé mo ń ṣe nǹkan oṣù.
Báwo mo sì fẹ́ máa bọ́ lórí ibú lélẹ́yìí ni àbí wèrè lélẹ́yìí ni tèmi àti ẹ fẹ́ra wa ni.
Wòs, ọ̀yá dìde. Stand up. Ọ̀yá, já lọ nǹkan tá à ń ṣe.
Mọ̀ sára. Ìyá ni everybody lọ o.
Ẹ wo bí ọ̀nàrẹ́bù Jago ọ̀dà ẹ̀mí o, wọ́n bá gbọ́ ta ta tako tako kópa kópa ní máa ń dùn sí pé sáǹdì máa ń gbé yóò gbọ́ ní yahoo yahoo yóò bọ́ á sọ̀rọ̀ máa ń dùn sí wọ́n bá máa pa ní ìdáhùn lọ́gbọ̀n.
Jago.
Ẹ yà á sọ aláyẹ ẹ kà ṣe báyìí, àwọn yẹn ẹ fọ ẹsẹ̀ kan sí.
Inú burúkú ò ní jẹ́.
Quiet. Pápá ńlá wa o. Quiet.
Quiet.
Ara lè ọ̀rọ̀ ìta bá ti jẹun tán, àpólà náà máa tí wọn náà lè ráyè jẹun.
No problem, sir.
Omi da. Ah! Àwọn èkún náà.
Ìgèdè ìgèdè da.
Ṣùgbọ́n.
Ilé tó pẹ́ kó tó kó mi wọlé náà.
Mo ṣe ṣí fíríjì.
Mo wá bí fúnra rẹ̀, mo wá bí fúnra rẹ̀. Wọ́n fi kún mi dá wọn kiri fún mi, my friend. Gbé sílẹ̀ pé èmi ìgbẹ́ yẹn. Má lọ, àwọn olóòtú tó bá ti jẹun.
Alábọ̀dé ọ̀rọ̀ wa ń sìn.
Ta ló ní fóònù tó ring ẹ? Ta ló ní fóònù tó ring ẹ? Ẹ̀yà, pick it. Ta ló ń pè ẹ́? Ta ló ń pè ẹ́? Oya, fi sí speaker.
Hello. Hello, babe. Bọ́ ẹwà, kí ló ń ṣe ẹ́ látàárọ̀ tó gbé kọ́? Mo ti pagbo ẹ títí tí ò gbé. Ẹ ṣó gbàgbé pa ní tutorial lọ́la ni?
No, mi gbàgbé.
Dúró, ṣó fẹ́ kàwé ni? Ah, exam mà ti dé tán, wo ọmọ gẹ́ yìí.
Màá get back sí ẹ.
Ok, kò sí wàhálà. Ṣé wàá wá gbé mi ni àbí kèmi máa bọ̀ lọ́dọ̀ yín?
No, má wá, má wá, má wá. Màá get back sí ẹ.
Kí má wá lé yín. Ṣọmọ gẹ́ yìí wà òkè? Kí ni má wá, má wá, má wá báyà tó ń sọ? Ah, wo, ọ̀tọ̀ọ̀tọ̀ ló rán wa wá school o. Mi nítorí mi ò rí ẹ kí n má lọ. Èmi á lọ tutorial ń tèmi, máa dẹ́ kàwé fẹ́x.
Hello, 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 hello. Course wo ni wọ́n ṣe?
Ah, Chemistry ni.
Are you mad? Am I talking to you? Ah. Hey, wo course wo ni wọ́n ṣe ń sìn ẹ̀yà rẹ̀?
Marketing, sir.
Oh, marketing. Ah, that's nice. Level wo ló wà?
300 level.
300. Sherry, don't panic. Má panic rárá. Ṣòro èmi tó ń wò yìí, I have a master degree in marketing. You get?
Confirm, confirm.
And màá make sure pé mo kọ́ ẹ. I'm going to lecture you. So far tá a bá yìí wà nílé yìí, èmi á máa lecture ẹ lọ. Then tá a bá ti gbowó tá a fẹ́ gbà, tá a bá ti lọ tán, ó dẹ̀ lè continue tutorial lẹ́nu. Ṣé you get it? So in fact, màá make sure pé yeah. So in fact, màá make sure pé mo bẹ̀rẹ̀ láti MKT 111 so that nǹkan tó bá ti gbàgbé gan, màá tún máa rán ẹ létí. Ṣùgbọ́n má worry. Don't worry. Because àwa bíbá láti wá dá méje anything.
That's one big family. You know.
Yeah, big, big family.
Tani ẹ? Kí ló ṣe?
Ó yà lóye ni.
Mi mọ̀ páyà yín náà mọ̀ ń jà.
You are mad.
Ẹ jẹun lọ́wọ́. Ah! Wá mi ṣe máa pa ẹnu.
Sori mo mọ̀ mọ̀ ní pé kò taste oúnjẹ ilé ẹ̀kan ni kó má ìgbó fẹ́ poison wa.
Kì í ṣe èèyàn, ó dà pé gidi kì í ṣe èèyàn gidi.
Toko ni mo ti wá, kì í ṣe gidi.
Ọ̀kẹ́ olówó máa ń sìn wèrè láàrin olówó sì nìyẹn.
Torí mo mọ̀ pé bó ṣe ń wùwà ẹ̀ bí ká kú ni, àdẹ̀ ní kú.
Nígbà wo ṣe ni o? Nígbà wo ṣe ni o?
Mo ń ṣe nǹkan.
Ok, wàá bí mi sàn.
Kò tiẹ̀ wá ní nǹkan kan ṣe pẹ̀lú mi.
The job of the marketer is to define its product and its quality, then introduce it to the consumers. So back then we have like 4 P's of marketing, but now it's been upgraded to 5. So back then we have product, price, promotion, place, or physical distribution. Then we have people added to it now. Are you getting it?
Yes.
So, if you do, I think you're going to need a pen and a book where you're going to jot so that you won't forget.
Okay, fine. I would do that, but can I ask you a question?
Kò sí àyè question rárá báyìí. The only thing tó ní ní ìwé àti pen kó wá máa kọ ìtókù because màá ní láti explain gbogbo five P's yẹn fún ẹ. So come and get it.
Ẹ wọlé. Ẹ wọlé lọ́wọ́ ṣe báyìí.
Ìwọ náà wọlé, rọ́ wọlé.
Ṣé o kò mọ̀ ṣe lè mú wọlé? Ẹ wo bí àwọn aṣèré ń báyìí o. Ṣé màmá mi yẹn báwo ṣé màmá mi ṣeré ni?
Ìjọ bàbá ọkọ mi.
Mi tó bẹ́ẹ̀, who am I to do that?
Wọ́n máa ní à ń fún mi sí ẹ̀ mi ò trọ́ọ̀sì ara o. Ó dà pé owó tà ń sọ ń pa èso àánú léyìí o.
Kò sówó ṣe bí gbogbo bí náà lẹ ti search mọ́ gbogbo everywhere nígbà tẹ kọ́kọ́ dé, kò sówó nílé yìí. Tó bá wà mí lè fẹ̀mí ẹ̀mí àti ìyàwó mi àtọmọ wéwu.
O sọ.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Obi tẹ̀ ń gbé ẹni bẹ́ẹ̀ ní já ẹ tán. Àní náà jíde ìdá bó ẹnu lè sá. Àwọn ìyá mi gbà ó, kò ṣeré o, ikú ni kò sárun o.
Ẹnì kankan ò ní kó ní gbogbo àtàwọn àtẹ̀yìn.
Mi ò tẹ kàn fi tàwa lẹ̀, ó ti ẹ̀sìn títí yẹn jẹ́ ká bóòlù lè tọ́nà kó a rí fíìmù. Ó ti ẹ̀sìn kó a rí wèrè yẹsùn.
Yes, sir.
Tó bá yà sórun ẹ̀.
Ah, ń tó mi lẹ́nu.
Wọ́n ní oṣù wa, èwo ló tún dúró wò ọmọbìnrin yìí?
Tó wọn fẹ́ dáa ni mo kẹ́ sùn sọ́kùn pé kíní kan. Bá tó yẹ kó ṣe wọ́n wọ́n. Sùn ayọ̀. Owó ẹ̀sùn ayọ̀ ni o. Wá ṣe àwọn yàrá. Tó ẹni àwọn correct. Ó ti yẹ.
What is this? Ọlọ́wọ́, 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 èé ṣe níbo lójú rẹ̀.
Ẹ má sá, ẹ má bínú, yàrá ọmọ mi ni mò ń lọ, ṣé mo pọ̀ obìnrin ni. Inú mi dẹ̀ dùn pé obìnrin lẹ́yìn náà.
Ta ló sọ fẹ́ gbóbìnrin mi?
Àmì mọ ọkùnrin jọ, ẹ má bínú ọkùnrin.
Gbogbo ẹnu ẹ sọ̀hún tí wọ́n kò ti rúfin. Ok, tí bá pẹ́ ní ìsinyìí, wọ́n á ní mo jẹ̀bi àbí? Ó yá, padà sí ẹ.
Kí ni kí n ṣe kí ni?
Mo ní kó.
Kí n pa.
Máa wo máa ṣá.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má yàrá mi bẹ́ẹ̀.
Ṣo ti wọlé sí, ṣo ti tilẹ̀kùn yẹn? Náà ló ní mi ìjọra mi o.
Ah, Dani, Dani, báwo ni?
Wọn ò jẹ́ kí n rí.
Wọn ò jẹ́ kí n rí.
Wọn jẹ́ rọ́mọ mi.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ wọn ni.
Wọ́n dá mi padà ní. Àmì ṣáà ní bá ìbọn ṣàgídí. Wọ́n dá mi padà ní.
Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi o.
Ọlọ́run jẹ́ kí nǹkan ṣe ẹnì kankan nù wá, kí sọmọ ẹnìkan. Gbogbo wa pátápátá lápapọ̀, o ò lè mọ bí state of health mi bó ṣe wà báyìí. I am already dying, dying. Tó àwọn ọmọ ọlọ́mọ náà wà ní.
Ọmọ mi ni o, ọmọ mi ni o.
Ṣé kàn pa wá, kàn fọmọ ẹnìkan lẹ̀? Àní kẹ́nì kankan kí kankan má ṣe ẹnì kankan.
Àmín. Ẹ wo, chief, ẹ̀yin náà bá dé gbowó yẹn wálé o. Ẹ bá gbowó yẹn wálé.
I stop it, stop it. Ṣé torí situation tàdé wà ní ó jẹ́ kí brain ẹ fẹ́ kó work properly? Ṣé ilé ló wà appropriate láti gbèrú owó ńlá bẹ́ẹ̀ wá ni?
Bó tó bá gbẹ tó ẹ ti gbowó yẹn wálé.
My friend, stop it. Ma compound the problem tó ti wà complicated already. Kí ni mo wà irú situation wo wá rí?
Ibo lẹ ń lọ?
Ibo mo lọ?
Tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ yọ jáde, tẹ́ ẹ̀ yọ jáde.
Mi ò yọ jáde, mo ń lọ bí iṣẹ́ ni, ṣé mi ń lọ bí iṣẹ́ ni?
Ṣé ẹ̀ yọ jáde sí?
Ibi tí mi ò fẹ́ disturb ẹ, tí mo kò ń sùn, tí mi ò fẹ́ kílẹ̀ gbagbagbagba kí má bàa jẹ sílẹ̀ lórí mo yọ jáde. Kí mo fẹ́ yọ jáde fún gbà.
Kí lẹ lè yọ jáde fún? Ẹ sọ fún mi. Kí lẹ lè yọ jáde fún? Owó tí mo yá yín lánàá, ẹni tẹ́ bá dé o, ẹ bá fún mi. Ṣé ìgbà tẹ́ dé ṣe fún mi ni? Àwọn àárọ̀ ìsìn, iye owó tẹ́ jẹ mí ẹ̀ fún mi, iye owó oúnjẹ ẹ̀ fi sílẹ̀, àná ẹ̀ fi sílẹ̀, ẹ fẹ́ jáde láàárọ̀ ìsìn, ẹ̀ tún fowó oúnjẹ sílẹ̀, kí ló dé?
Ara tó máa ń dùn mí lórí ẹ̀yìn obìnrin yẹn, ẹ kì í mọ̀ pé èèyàn ṣe rí. Ìjọ tó bá ti ṣe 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 ẹ̀ẹ̀kan tí ò bá ṣe báyìí, ó ti ní problem. Yàtọ̀ sọ sẹ́yìn sọgbà tí mo jáde tí mi fún oúnjẹ lẹ̀. Ọ̀gá mi tí ó dẹ̀ sí lé ni wọ́n ti lọ Àbújá. Tápọ̀gá mi wà ní ìfún pé à ń gbé wọn kiri lásán. Gbogbo àwọn tó ń lọ bá àwọn ọ̀rẹ́ wọn, wọ́n máa fún tip, wọ́n máa fún tip. Bí wọ́n lọ sí party secretariat, chairman àfún alówó, bí wọ́n lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn, àyẹ̀pẹ̀lẹ́ ẹ̀yọ́ ọmọ ẹgbẹ́ o. Láti 10 days láti lọ Àbújá báyìí, ilẹ̀ gbẹ ni. Ṣùgbọ́n máa délé nìsọ́la. Mo promise ẹ pé tọ́gà bá ti dé báyìí, times three máa fún ẹ lówó yìí. Ó máa dé kí ni o máa tún ra oúnjẹ sílé rẹpẹtẹ, oúnjẹ oṣù kọ̀ọ̀kan ní bàbá rà sílé. Èyí ló wọ̀ kò lè yé times three ni máa fún ẹ.
Ẹ má mú sí mi lórí ẹyin ẹ mọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀sí rí times three yẹn tẹ́ bá dé. Àti gbọ́ times three, kò sí wàhálà. Ó mú sí mi lórí kí n má bàa tó rojọ́ mọ́. Ó ní jìbìtì ọkùnrin.
Láti sọ tẹ́lẹ̀ lè ta ti jẹun tó ń sìn yìí, tàwa ṣáyó, tàwa ti wá ṣáyó tán, máa play gbẹ̀du. Àti bẹ̀rẹ̀ club nìyẹn, wọ́n ń ṣe jù bẹ́ẹ̀ lọ. You understand what I'm saying? Yeah. My honourable, this for you. Honourable, ẹ̀ ń bínú sí wa ni. A ti jẹun, ẹ jẹ́ kí gbogbo wa mọtí. Ọmọ honourable.
Kò mú ọmọ kékeré ni.
Ìyàwó honourable.
Ẹ ṣé kan sir.
Ẹgbẹ́ ẹ̀bùn wọn sára sẹ́yìn.
Ah, ẹ kú fàájì sir. Yes sir.
Jágò fún wọn lè jáde àwọn títí ò tó wá mu. Ọkọ síbi ìjọ tó tó ti tàrà lágbàdo ojú.
Àwọn
tí wọ́n bọ́ra lẹ̀ tó ló fẹ́.
Àgbà àgbà o, àti di one family.
Wá tiẹ̀ bàjẹ́. Ẹ wọnú ayé lọ. Sí wàhálà àjọ wa ní o.
Jago.
Ó lọ, ó bọ̀.
Yes, Ọlọ́run ilé làwà.
àyè máa gbọ́ngbẹ̀dẹ, àyè máa jó gan.
Full house.
Ṣé ẹ̀yin máa ṣe bẹ́ẹ̀ ni?
Àwọn máa mọtí, àwọn mọtí.
Ṣé ẹ ya wèrè?
Ẹ fẹnu sí kí n rí mú yín.
Ó yá, wá gba cup. One big family ni.
Yeah.
Wá gba cup. Level.
Operation One Big Family.
Ìwọ lè gba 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 gbà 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 mọ tí enjoy. Wá ó yá wèrè ni. Down, sit down there and drink.
Ìyẹn lè máa fi mọ̀ pé wọ́n mú sí lẹ́yìn nígbà tó fi.
Ẹ jẹ́ kó mọ tí ẹ jẹ́ kó ṣe fàájì, a máa play gbẹ̀du, a máa wà pa. Ṣé kò dá báyìí ni? Ẹhẹ́n. Ṣé kò dá tí gbogbo àṣẹ wà báyìí ni?
Ó ti yẹ ọ̀ya, one love.
One love. Cheers, cheers, everybody, cheers. Cheers. Tẹ́ bá fẹ́ sí o, ó yí wa o, ó wà o. Ẹhẹ́n.
Okoro.
Ara control ẹ̀ lọ́wọ́ ayé tẹ̀ ẹ̀ tẹ̀ ó sọ sáré gbọ́ sáré sí.
Ògógóró gbọ́dọ̀ ẹ̀ wọ́rọ̀ ògógóró sẹ́nu kó rẹ́rìn.
Èmi rò pé oyin máa ń dùn ni.
Ó máa alcoholic báyìí, ó gbọ́dọ̀ máa alcoholic ni.
Ó ń ta mí létè o.
Wọ́n sin méjì.
Excuse me, sir. Ẹ jọ̀ọ́, ṣé pẹ̀lú nǹkan tí ẹ̀mú yìí tán dẹ̀ gbé irú gàjàmù báyìí dání, ṣé ọtí ò ní pa wọ́n kán lọ ṣì mọ́ yìí?
No, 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 no. Irú eléyìí sí irú eléyìí tó wà lọ mi, a lè mú 15. Ah, kò sí problem ní kọ́lá tí ń mú.
Àlàyé, kí ló ṣẹlẹ̀?
Ẹ fún mi lówó.
Kí n fún ẹ lówó? Ah, ọmọ ìyá mi, ojú tó ń wo ya accident ni, kì í ṣe pé ó fọ́. Tó bá fọ́, máa ní problem lọ́dọ̀ olórí burúkú ara ẹ̀. Ohun tó gbé wa gbà àwọn kọ́kọ́ gbà tó gbé fún mi, gbà tó gbé fún mi, àṣé ìkúnlẹ̀ ko.
Ẹ̀jẹ̀ bí kan tó ẹ̀rọ kù ni. Ẹgbẹ́ fún mi lówó jáde.
Tí mo lọ́kù ni mo fi dídòdò ni ó rà pé o ti ya wèrè. Mo ní tó gbé wá òkun onímu tí mo lọ́kù ni.
Ṣé ẹ̀sùn ọ̀pẹ ti dànù epo rárá?
Mo ti dànù ẹ̀, mo fi dídòdò ní sẹ́. Àbúrò tán ganan ó lè ní wá àti tán ganan mo náà lẹ́kọ̀ọ́ tán ganan olórí burúkú olè ayé àtọ̀run ni. Mi ò mọ̀ gbọ́n náà ti ń gbé wìrì làjí epo.
Kátó àsán kó lórí burúkú lálàbí. Ó gbé epo tí ó pè fún àwọn ọmọ. Ṣé ẹkún ọmọ yẹn náà wàá gbé epo yẹn? Ṣé tí ó pè náà ń gbà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé ẹkún wàá gbé epo tí ó pè kán wàá gbé fún ẹ̀yin?
Orí.
Ẹ̀sùn ọ̀pẹ bẹ́ẹ̀ bá ní.
Pàlàbí náà.
Ẹ̀gbọ́n fẹ̀fẹ̀ lẹ̀ ẹ̀ tí bùnú epo rárá.
Mo ti fi dídòdò kù.
Ẹ má wọrí, ṣé bó níbi tó ti wá? Wọ́n ní tó kùn bá gùn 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 gùn, ó máa níbi tó ti ṣàn wá, ẹ má wọrí.
Tètè fa mi tó ti wá o.
Ẹ̀gbọ́n ẹ fẹ̀fẹ̀ lẹ̀.
Àwọn òṣìṣẹ́ yìí no be today o ti understand. Ṣé ìbá sí ọ̀rọ̀ tí wà yìí, ara control ẹ̀ control àwa táwa ti tẹ̀ kò ní jáde. Bẹ́ẹ̀ sì wà yìí tí wàá ti gbọ́ràn wà dúró kò ní. Àmọ́ ọ̀rọ̀ sọ ọkọ̀ lásán àbọ̀.
Ta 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 ta.
Ìgún ìgún fóònù ẹ̀ ríngì.
Mọ̀mọ́ pè mí ní gúnmọ́, ṣé gbogbo ìpàdé ṣé àárín bí mo ti fẹ́ gbé fóònù náà?
Ó dáa, kàlàmàgbò gbé kọ́ọ̀lù.
Ó yá, gbé kò fi sí speaker. Mo ní kò gbé kò fi sí speaker.
Hello, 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 Kàbírù.
Hello, Alábí. Alábí fẹ́fẹ́ lẹ̀, hello. Ah, Alábí, hello. Bó ẹ kò sọ̀rọ̀, but tó bá gbọ́, tó bá sọ̀rọ̀, ẹlẹ́dẹ̀ẹ́ máa gbọ́. Wo bí epo àbọ̀ tó gbé fún ẹ̀mí ò lè gbélé yìí o. Ó gbé pàbọ̀ fún ẹ̀ gbowó díndín. Ó fẹ́ kára pa ẹnì, kí ló ṣẹlẹ̀?
Ṣé pé nǹkan kan ń ṣe ọ lórí? Èmi ò fẹ́ irú pípé ìwèrè báyìí o. Ọmọ alẹ́, ọmọ ọ̀sán, ọmọ òru, ọmọ gbàtọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ pè yàn, ó mójú ọmọ ra bí oníkíní ńlá. Èwo náà dáadáa wèrè gan. Mo lè pẹ́ padà, máa pẹ́ padà ní tó bá tiẹ̀, máa pẹ́ padà ní ìjẹ́ fẹ́ gbọ́ kankan báyìí.
Wo bí epo àbọ̀ tó gbé fún ẹ̀mí ò lè gbélé yìí o. Ó gbé pàbọ̀ fún ẹ̀ gbowó díndín. Ó fẹ́ kára pa ẹnì, kí ló ṣẹlẹ̀? Gbogbo epo ọ̀gá tó ń títà fún mi fún ló ń tà fún mi tẹ́lẹ̀, ó dẹ̀ wá tá àbọ̀ fún mi nẹ́ẹ̀lì. Nígbà tó dẹ̀ ti répo jí lọ́dọ̀ ọ̀gá yẹn, wà dẹ́ kó yé mi. Ẹ tan jẹnẹrétọ̀, epo yẹn ò rí bu o. Wà má dẹ̀ mọ̀ pé wà bọ̀ máa san fún ẹ. Mo wá ń gbé epo àbọ̀ fẹ́ni tó yẹ kó sanwó dídí fún mi. Ọ̀gbẹ́ni Alábí.
Tó nílé epo ni.
Ọ̀gbẹ́ni, gbogbo scope tó ń lò yẹn tó lọ dákẹ́ bí omi òjò yẹn kò kọ́ ẹ̀mí o. Tí má dé ibẹ̀ yẹn, tí bá wọnú ilé ọ̀gá ẹ̀, àyà sún wọn gan wò. Tó bá ti fẹ́ kí n débẹ̀ tètè yá bá ń gbé epo díndín gbé sí ọ̀nà kó mọ̀ pé òfò àbọ̀ ìṣe ni o. Mi ò lè gbáwé ẹ̀wọ̀n wèrè gan. Wọ́n á sọ wá dákẹ́, wọ́n á sọ anything. Hello Alábí. Hello. Eléyìí ò sọ̀rọ̀ o.
Kò sí fọ̀.
Ẹ̀gbọ́n, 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 ẹ má fọ̀. Ẹ̀gbọ́n, ẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀, Alábí ò sọ̀rọ̀ báyìí. Ẹ fi ti Alábí lẹ̀. Ẹ kí mi àti ń jọ ṣe business. Ẹ̀yin tẹ́tí ń rẹ odindi, ẹ̀yin náà lè máa ra bọ̀. Ẹ dà ẹ já mọ́ ibi tó dé. Tó bá dọ̀là, máa wá complete ẹ̀ fún yín. Ẹ̀gbọ́n, mo wà, mo ní ìdúró ẹ̀.
Ẹ má fọ̀, tó bá ti gbé ojú wa lọ́la, àtowó ààbọ̀ àtowó odidi máa san fún ẹ. Alo yá wèrè ju tó ń lọ lọ. Ọ̀rẹ́ mi kọ́ àtọ olórí burúkú tó láyé, kí ló ṣẹlẹ̀? Lẹ́kì o lè fi ṣe give away. Ẹ kò sí òde máa lọ.
Abalajọ gbogbo ìgbà ní epo ìdíjọ́ kejì.
Iṣẹ́ jáléwèrè lórí. Ṣé wọ́n jẹ́ kó tanú lé?
Irọ́, epo pupa ni èmi ń sọ.
Epo pupa kọ́, gàrí ìṣòbò ni £1.10.
Bí gàrí jẹ̀bú.
Mọ̀ pé lórí burúkú ni ẹ. Ṣé mo pé wèrè ni ẹ? Ìwọ tó fi ṣọ́lé kò mólè, ìwọ ló ń jẹ́po. Bọ́ọ̀lù wọn ṣe fẹ́ mólè.
Ó lé ní.
Ìtúrẹ́ náà ni ò ṣe rí yín mú. Nọ́mà nọ́mà kọ́ ẹ̀kẹ́ lè wọlé.
Keep quiet.
Èdì ni o.
Kí ló sọ yẹn náà?
Wà bí.
Kí ló sọ?
Ṣé kí sáré fi? Ó ń wí tiẹ̀ ní ọmọ tí ń wí yìí dáadáa ní wí.
Ṣáì! Ẹ má bàa fàájì jẹ́ o. Fàájì tẹ́ ẹ ṣe sí. Mo lè sọ di blood stain. Kì í fi ẹ̀jẹ̀ yí gbogbo lẹ́yìn.
Ẹ má bínú sà.
Ó yẹ máa mọ tí jẹ́jẹ́.
Ẹ má bínú.
Jẹ́jẹ́ ni.
Ó lé ajé kù.
Lọ́lọ́.
Ìgbà tó wá wo nǹkan ṣó òjèpo ni ṣe bóun la gbọ́ ń sìn òjèpo àbí?
Arépo lè
Orú ojú wo ló wá fi ń wò yẹn?
Ah, no, no, ìkànnì ẹ ò láìkí máa yìí pẹ̀lú bọ́yìn ṣe dáadáa sí tó.
Good morning, everyone. Good morning, everyone. Ṣé gbogbo wa la sùn dáadáa? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìní. That's good. A wà ní wọnú ìní without praising God. Ṣé ẹ gbọ́ mi? Ìyàwó honorable. Wà á lead wa ní prayers, but before then, fún wa ní praise and worship song kan.
Wò mí náà bí mo ṣe ń fẹ̀gbẹ́yìn bàbá. Kí ni?
Ìyàwó honorable, madam, madam.
My bad.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ó better, ó better.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bá.
Torí madam àti bọ̀dá ló jẹ́ kí n sọ wípé o. Tábà ní àkàrà Olúwa, ilẹ̀ àṣù, ilẹ̀ nínú ilé yìí o, ilẹ̀ àṣù, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́, ilẹ̀ àṣù.
Bàbá bàbá bàbá.
Bàbá ẹ̀ wo? Bàbá lákùn bàbá ẹ̀ wo.
Màá làbọ̀ mọ́ yín lórí o.
Shut up. Ó yá, àdúrà ní ṣókí, ìyàwó honorable.
Ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Ọlọ́run aláyọ̀ àyìn lógo, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín, àmín, àmín.
Olúwa àfọjọ́ òní sí yín lọ́wọ́, Olúwa yà sí mímọ́, ṣẹ́gun fún wa.
Jésù Kristi Olúwa.
Lórúkọ bàbá wọn Bàtálá ọba Tásà.
Ọmọ ẹ̀kọ́ níbi tí àdúrà máa dé, ẹ ti ń disturb Ọlọ́run, ètò sọyìn Ọlọ́run ti gbọ́. Ìwà gbọ́ mi, I want all of you to listen. Nígbà tí a wọlé ìlànà, mo sọ fún gbogbo wa pé one big family ni.
Yes, sir.
Nítorí mo fẹ́ jẹ́ ká ṣe anybody léṣe. I don't want to hurt anyone.
Yes, sir.
Mo fún yín náà privileges kan tí kò yẹ kí n fún yín. Bá ṣe wọ bí ìlànà, mo lè decide láti ti gbogbo yín mọ́nú toilet. Mo lè decide láti ti gbogbo yín mọ́nú store. Mo lè decide láti pa gbogbo yín. But I did not do that. Ẹ̀yin kọ̀ọ̀kan, nítorí mo fún yín privilege láti sùn sínú yàrá, kẹ́ gba ẹ̀sìn sára, kẹ́ wà okay. Ẹ̀yin kọ̀ọ̀kan wá take advantage of the privilege, which is wrong. Wà very very wrong. Gbogbo nǹkan tí gbogbo yín ṣe pátápátá lóru làwa mọ̀ o.
Inú jìn bọ̀dá. Tá bá ní pé ká ṣínú bí igbá ni. Ẹ rí òkúta, àwọn nǹkan ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀.
Bí ejò, bí
tí ojú bá rí tí ẹnu kò lè sọ, tí a máa rí nínú àwọn ẹ̀dá ènìyàn, bí àkekèé, Bí láì.
bí nǹkan kan. Gan gidi.
Ó mọ̀ Ṣùgbọ́n lórí burúkú lẹ́ẹ̀mejì, nítorí ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ẹ̀mejì gangan mò ń bá wí. Kí ni nǹkan tẹ́ ń sọ lóru àná?
Kí ló
Ó yá, play kí ni ẹ̀ fún ọ gbọ́gbọ́.
Kí ni ìwọ wí náà?
Play.
Èmi ò sọ̀rọ̀.
Gbọ́gbọ́ kò fi sí speaker. Tó bá ṣe àbúrà ìfẹ́ ní wọ́n ń tọ́ bẹ̀ kó yìnbọn padà.
You don hear?
Play fún ọ, kò fi sí speaker.
Ẹ̀jọ̀ máa gbọ́ géèmù yẹn o.
Kí ló ṣe sórí Kristi sórí gbogbo nǹkan láyè ó yẹ Ọlọ́run tó dá gbogbo wa o. Àbúrò mi ò yí ọ sórí wo bí wàá máa gbọ́ tí mo fẹ́ sọ sórí wo bí sórí nígbà míì wà àtòrí nǹkan ṣe nǹkan lọ́lọ́ Ọlọ́run máa ń ṣe oore nígbà míì, èèyàn yóò rò pé bóyá kò gẹ̀ẹ́tẹ̀ lórí ọ lórí Kristi ṣe kọ́kọ́ yìí.
Àní mo ṣe rí i pé ọ̀gá tó ní kí n bọ́ sí ọ̀gá. Nǹkan gidi ló ń sọ. Wá ṣe mọ́ títà gbádùn. Ṣé tá a bá ń jẹun tá à ń jó tá a ṣe báyìí lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ṣó pọ̀ jù fọ́gà?
Lórí bàbá ní ká máa fojú motive ta ní tẹ́lẹ̀ wò ó, irú ọjọ́ òró òní yìí kò ní lè wáyé láàrin mi àti ẹ̀ o. Torí tọ́gà bá ti kú, wọ́n ti lé everybody wá dànù o.
Àní pàyàwó mọ́.
Bàbá bá pẹ́ ìyàwó ìyàwó lè lóun ọ̀ engage wa mọ́ o. Bẹ́ẹ̀ ni, torí téèyàn bá tó bá réèyàn, téèyàn bá fẹ́ gbé orílẹ̀ kínní báyìí tó ti yọ ibẹ̀ gángan lọ̀rọ̀ ó ti lè máa wọnú etí mi lọ. Bí báyìí mi ò gbọ́ ń pa mọ́ o.
Wọ́n ti gé tí ẹ lọ.
Wọ́n ti gé mi létí lọ. Wọ́n ti gé mi létí lọ.
Àríkà.
Ọmọ nǹkan ọ kúkú mọ̀ ọmọ pé gbogbo òkè pòpò àti ìsàlẹ̀ pòpò àti olóògbò, ọmọ pé gbogbo ẹ̀ náà ni mo ti gbìyànjú tẹ́lẹ̀. Jẹ́ kúkú bẹ́ẹ̀ kan dé Tinubu. Jáde dé Tinubu. Jáde dé Tinubu. Ọ̀rọ̀ mi ò yí ọ bó ṣe yẹ kó yí ọ, ó yẹ kó ti máa rìn wọ náà.
Wọ́n fi tàn mí tó tètè ro mí.
Mo bí a mi ò fẹ́ gbogbo kíní báyìí. Jẹ́ àtètè mọ́ bá ṣe ìyànjú kíní. Ṣé ọmọ ìbáyé mi jẹ́.
Àbí ṣé ká mọ̀ pa àwọn olè lọ sọ́sẹ̀ ni?
Ọmọ sọ̀rọ̀ ń pa olè mọ́ báyìí o. Ibi tó condition tó gbé wá ilé o. Condition yìí le o. Ọmọ burúkú.
Ìkéde yìí dédé yìí ṣe ní.
Dọ́gì lọmọ ìmọ̀ fẹ́ nìyẹn.
Alájà.
Ọmọ burúkú èkejì ajá. Slap you. Slap you. Ẹ bá yẹ.
Ọ̀yà mi lábàrá.
Oníyà alábàárà gangan ni. Yé, mo dáràn, mo dáràn, sáyé pa mí, sáyé báyé mi jẹ́, wọ́n record mi sá.
Ti ṣe kí ni mo
Ibi tá a ti ṣe pàpàpà, ó yà ó record mi.
Ẹ̀yin pẹ̀lú ọ̀gá tí ẹ̀yin pẹ̀lú ọ̀gá tí ẹ fọ́gà yín pọ́ìsì jẹ́.
Ìyẹn ni wípé
Méjèèjì.
Mo gbé.
Ah, it's okay. Get worry. Get worry báyìí. But that's by the wayside. Ọkọ àtìyàwó, gbogbo ìtẹ́yìn náà sọ, gbogbo ẹ̀ la gbọ́ o. But luck tẹ́yìn ní ni pé ẹ̀ jam talk.
Ah, ṣe sàn.
Kálẹ̀ ń jam talk ní kò ń ṣe gbogbo ilé tá à ń sọ ń bì. Ẹ tó understand? Mo sọ fún yín nígbà tá a dé wípé everybody kọ́ cooperate. Tí ẹ bá fẹ́ cooperation náà ní fún yín cooperation. As a matter of fact, bó ṣe rí sìn, ẹsẹ̀ tẹ bá gbọ́ àlàbọ̀ máa take. Ah, ta ló kọ́ gate?
Ṣé mi ò sọ fún ọkọ̀ ọlọ́pàá? Ṣé ìsọ fún ọkọ̀ ọlọ́pàá? Ìgbà tó sọ pé ìjọba ìjọba ọlọ́pàá.
Ṣé mo ní fóònù ni?
Ta ló wà gate?
Mi ò retí àlejò. Ah, ó dẹ̀ lè jẹ́ driver ló dé.
Ló máa jẹ́.
Driver.
Ẹ mi ì pẹ́ nìkankan síbi.
Driver yẹn ló dé.
Mi ì lálejò.
Àpólà. Drop ìbọn kò lọ ọ̀ṣà ẹni ẹ̀yìn whoever it is. But mo fẹ́ sọ ọkọ̀ fún gbogbo yín, listen, all of you. Tẹ́ni tó bá wọlé ẹ̀ tí ò bá ń ṣe driver.
Òun ní kẹ́ mú o.
Mi ò mẹ́ni tó
Tẹ́ni tó bá wọlé ẹ̀ tí ò bá ń ṣe driver.
Òun ní kẹ́ mú o. Òun ló pọlọ́pàá o.
Mo fẹ́ tó ọlọ́pàá níbi láì ní fóònù lẹ́nu.
Alábí! Alábí!
Ta ló wà ń bẹ̀rẹ̀? Ta lè yẹn sọ́ni?
Alábí!
Ta ni?
Ó yá wẹ̀rẹ̀ ṣá.
Ta lẹ béèrè?
Ta lẹ béèrè? Ta ni wọ́n? Yes. Èmi ni mò ń drive ọ̀gá. Alábí ló wà nínú gate. Kí ló tó máa ń rìnrìn wèrè káàkiri, ta ni?
Oh, okay. Èmi ni new chief security officer nulẹ̀.
Níbí?
Ọ̀gá ṣẹ̀ṣẹ̀ employ mi ni.
Wọ́n ti lé Alábí lọ.
Yeah, Alábí ti lọ. Alábí ti lọ.
Alábí ò responsible. Gbogbo ni máa ń sọ. Bó ṣe gbá gate ẹ̀ sìn, kápẹ́ wà bí náà kò lè ṣílẹ̀kùn.
Really? Ẹ má worry, mi má máa ṣì. Ẹ fọkàn yín balẹ̀. Ṣẹ́yìn nìkan lẹ wá? Kò séèyàn kankan tà mọ́. That's very good. So èmi ni mo máa take care gbogbo onúlé nsìn.
Oh, very good. Ọ̀kadà.
Ọ̀gá wà nílé. In fact, wọ́n sọ pé ẹ̀ ń bọ̀ so that ẹ bá ti dé kẹsàrẹ́ yọjú sáwọn.
Very good. Ṣé rí tí ẹ bá ní owó tí ò bá lè tọ́jú ara ẹ̀ kó sì kí ọ láìfù ẹ̀, ó ti yà wèrè.
Kò dáa.
Bó bá sọ fọ́gà gbogbo gbà, gbogbo ń tẹ́ ẹ bá ní ẹ fi protect ẹ̀mí yín. Ṣé rí gbà tí wọ́n á gbẹ́ SSS báyìí?
Ọkàn mi balẹ̀.
In fact, a máa tún ṣe pọ̀ jù báyìí.
Àtúbàgbà èyí tí ẹ máa náwó sí nìyẹn. Ṣé tá a bá jáde ń sìn irú yín sìn, ẹ jókòó síwájú mọ́tò, mọ̀ pé mo wà lọ́wọ́ yín, ẹ̀ náà bọ́ sí kíní. Kẹ́ ní wàhálà bá ṣẹlẹ̀, ẹ ti fèsì ẹ̀.
Ìbọn ti ẹ̀ pọ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká wọlé kẹlẹ̀ rí ọ̀gá.
I love you. You look handsome. Nígbà tó kà ti gba SSS báyìí, ọkàn wa ti balẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀.
Kẹ́ bá tẹ̀lé wa jáde, kẹ́ bá jókòó síwájú mọ́tò pẹ̀lú bọ́.
Exactly, ìbọn ti ẹ̀ pọ̀.
Ẹ máa gbádùn mi gan ni o.
Ẹ má worry.
Gbogbo ọ̀tún máa ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá bíi gate man, bíi gardener, ẹ máa ń tọ́jú ọ̀gá ni o.
No problem, ẹ máa gbádùn mi.
Àwọn ọjà wa, ó máa ọ̀gá bẹ̀rẹ̀ àti yàgbá, ó wá sọ. Eléwèlé.
Oh shit.
Ọmọ jẹjọ.
Hey!
Ayé mi, ayé mi o, ayé mi o.
Excellency, àbí kí ló ń pè honourable? Ṣé driver tó sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, òun ni driver mi.
Driver yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni driver honourable.
Yes, sir.
Ẹ̀yin mélòó àwọn pọ́n kó mọ̀ mi?
Ìyàwó mi nìkan ni, sir.
Ìyàwó ẹ̀ nìkan.
Yes, sir.
Where's your phone?
Sir?
Phone ẹ̀ dà.
Ṣé kí n máa fi receive call?
Fóònù tí ẹ máa ń dé sí orí.
Fóònù ẹ̀dá kó kàn án.
Ok, Mi tẹlifóònù.
Yọjú síta.
Ẹ gba fóònù ẹ̀.
Owó mi lélẹ̀. Owó rẹ̀.
Irọ́ àníjò àníjò.
Kí ni gbogbo rubbish? Excellency.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọjọ́ mẹ́ta, báwo everything? Ojú ẹ̀ bó ṣe ń dán. Ah.
Ó dé pẹ̀lú wàhálà ẹ̀.
Ah, wàhálà mi kọ́, wọ́n náà mọ nǹkan tí mò ń sọ, wọ́n understand. Eh? Ọ̀rẹ́ mi, má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, nǹkan tí mo wá rí ẹ fún ọ̀rọ̀ aṣọ yẹn ni o, àti fẹ́ lọ ra aṣọ yẹn o. Àwọn ọ̀rẹ́ wa tán wà ní London, tán wà ní Dubai, gbogbo wọn náà ti send owó títí wọn, ó kù owó 10 tó ní òun máa ṣe, òun là ń dúró dè báyìí.
Ha! Ṣé torí ẹ owó aṣọ èèyàn 10 ló wá káyẹ̀ sókè báyìí?
Ah, ọ̀rẹ́ mi jẹ́ ń kó.
Ìyẹn kò sí problem, mo ti sọ fún ẹ náà. Ti sọ fún ẹ tẹ́lẹ̀, kò sí problem, máa ṣe.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, ọ̀rẹ́ mi. Ẹ̀hẹ́n, nǹkan tí mo tún fẹ́ sọ fún ẹ tó jọmọ ni pé Honourable, ṣe mọ̀ pé àwọn ni chairman of the day.
Of course.
Ẹ̀hẹ́n, ìjọ́ wo ni ká máa rí wa?
Ọ̀rẹ́, mo ti sọ fún ẹ, ìyẹn gan-an kò sí problem pẹ̀lú yẹn.
Okay.
Àti tówó aṣọ àti pé fẹ́ fọkọ mi ṣe father of the day. Gbogbo yẹn kò tó nǹkan téèyàn ń gbé sáré, but before then, let me call your daddy now.
Okay.
Ta ló ní fóònù tó ń ring yìí? That should be your phone, right?
Ṣé ta ló ní fóònù yìí?
Excellency pé.
Ta ló ní fóònù yìí? Ta ló ní? Ṣe dẹ́?
Excellency pé I pick it.
Mi ò fẹ́ gbé ni.
Pick the phone before the count of three, mo ní kò pick ẹ̀. Orúkọ ọmọdé ló ń bá ṣe nǹkan ni.
Excellency.
Pick that call, kò dẹ̀ fi sí speaker before the count of three.
President ló pè wọ́n yìí.
Ẹgbẹ́.
Kí ni?
Ó jàre.
Ẹni tẹ bá ti dé lánàá pé máa wà nílé pẹ̀lú ìyáálé mi, ìpẹ̀dẹ̀ tí máa wà pẹ̀lú àwa láti àárọ̀. Àtàná sí àárí kan, àyè ní kan mo tún expect call yìí títí títí àárí. Ẹ wò, ẹ má jí tèmi o. Ẹ̀mí ìṣá sọ pé kinní ẹ ti wà pẹ̀lú wọn. Ẹ wò, mi ò like gbogbo nǹkan tẹ.
Àrẹ̀mú, ìwọ ojú ọkọ̀ tó wọ́ báyìí wò òfin bímọ oníyàwó níta, ọkùnrin ọmọ alọ́run.
Ò ní dákẹ́, ṣo mọ ibi táwa yìí.
Ò ní dákẹ́.
Ojú kékeré sí ẹ.
Àrè.
Ayé o.
Àrè kà àrè.
Ṣé yẹn ló yẹ kó wá sọ?
Hello, hello, hello. Get back to your seat. Ó yà wòlé ní shut up.
Gbogbo àwọn nǹkan tèmi ò ṣe fẹ́ máa gbé fóònù.
Excellency.
Mo tuntun wà meeting nìyẹn, wọn láwọn máa pè mí padà. So má worry, mo ti sọ fún ẹ, kò sọ fún PRO pé kó mú invite wọn wá. So gbogbo yẹn náà kò sí wàhálà. A ṣe èèyàn 10 yìí náà, kò sí wàhálà. Ìwọ àtowó ṣá. Anyway, jẹ́ kí n sáré ṣòwò yẹn sí ẹ. Mo sọ wọn pé kò sí problem. 45,000 àbí times 10, èló nìyẹn jẹ́ bẹ́ẹ̀?
450 ní, ọ̀rẹ́ mi.
450. Má jẹ́ ń ṣe sí ẹ, jẹ́ ń ṣe sí chairman.
Ọkàn mi ní má ṣe sí.
Ṣé mo wá fẹ́ náwó ẹ ni?
Èmi ò sọ pé ó fẹ́ náwó.
Ó dáa, mo ti gbọ́.
Ọkàn mi ò ṣe sí ẹ.
Ó dáa, ṣe fún wọn. Tí bá ṣáà ti ń lọ, ó ṣe sí wọn, ò ṣe sí wọn, kò tiẹ̀ sí tó kàn mí. Tí bá ṣáà ń lọ, màá ṣáà gbowó epo.
Ha! Ìwọ àtowó ṣá. Pé o drive wá bíbá ní kí n tún ṣòwò epo sí ẹ.
Ẹgbọ́n mi méjì, problem tí yín nìyẹn, kò kún àwa. Tá a bá ti gbowó tá a fẹ́ gbà, tá a bá ti lọ, tá a bá fẹ́ para yín, you can continue, okay?
Àwọn èèyàn lóòótọ́ ṣá.
Anthony.
Domestic problem tí yín nìyẹn. Madam, ṣe pé yín wà ní yín wà ní.
Bẹ́ẹ̀ni sá.
Ó yá, di kíákíá, di kíákíá. Tó bá ti di, o máa lọ bá Ṣínédu láti lọ gba páàtì yẹn. Ṣó ti gbọ́? O ò sọ̀rọ̀, ń ṣe ló ń ṣe bí olúndú o. Tó bá ti mú yín dé báyìí, pé ẹ máa ń ṣe nìyẹn.
What is all this nonsense now? Táwọn tí ìwé ètò ring, táwọn ní fóònù yìí. Pick that phone. Who is the owner of that phone?
Ta ló ní fóònù ilé inú yín?
Ta ló lélẹ̀?
Èmi sà.
So yeah, on speaker.
Speaker ò láwùjọ púpọ̀ sà.
Ẹ máa manage ẹ bẹ́ẹ̀, á lè bẹ́ẹ̀.
Onírọ́.
No, kì í bá ní ká yẹrí. Ẹgbẹ́ mi.
Hello, Mr. Anthony.
Mechanic. Ẹ pè mí padà, pè mí padà.
No, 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 no.
Alpha. Ah, mi ò tí ì rí kẹ́ ẹ ṣòwò tèmi sí mi náà. Ọ̀rọ̀ oṣù wo lẹ́ ń bá mi sọ ńgbà tá a jọ rí 40,000? Ah, 20 lọ Kẹ́mi náà mú 20 náà. Kí ni nǹkan tó ń ṣe yín báyìí? So lẹ́yìn tí mo parọ́ fún ṣífù tán, ẹ tí mo fi owó lé lórí owó pààtì, ẹ so ìsìn náà máa sọ fún mi pé ẹ máa pè mí padà. Ṣé bí life ṣe rí nìyẹn? Mr. Anthony, nǹkan tí mo kàn máa sọ fún yín ni pé ogun aláró kì í gbẹ o. Ṣó ti yé yín? Ogun aláró kì í gbẹ o. Bọ̀tọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ fẹ́ ṣe nìyẹn, ẹ máa ṣe lọ.
Kí ló dé tẹ̀ ń gbètè?
Driver Anthony, unfaithful driver. Ìyẹn ni pé ikú tó máa ń parẹ́ àti wà tí mechanic pé máa ń dọ́gbọ́n tẹ̀ ń jalè, tẹ̀ ń jí mi lówó rẹ̀. Mi náà ti dákẹ́, àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀. Òní.
1% dọ̀dọ̀ mi sà. Àṣírí ṣẹ̀ṣẹ̀ tù ní báyìí sà.
Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
Ṣèbí mo ní kó má sọ̀rọ̀.
Mi sọ̀rọ̀ sà.
Ah, wàláì, olórí burúkú ni gbogbo ẹ̀yin tá ẹ̀ ń gbélé, àtẹni onílé o, àtàwọn staff ẹ̀, wèrè ní gbogbo yín.
Ó lè everybody, ó lè everybody yín, ó lè aláyé ẹ wàhálà tí wọ́n nìyẹn o, yẹn ò káyé o. Ilẹ̀ tí wọ́n ti pẹ́ ebi pa everybody yẹ ká jẹun náà, ó dáná fún ká jẹun and breakfast.
That reminds me, ìwọ ṣọgbọ́n pé olórí burúkú ni wọ. Oúnjẹ tí wọ́n sè lálẹ́ àná, gbogbo èèyàn ló ń pọ̀ jọ, àṣọ òṣìṣẹ́ mọ́ oúnjẹ sè. Kí ló ṣẹlẹ̀?
Nítorí mo ń ṣe nǹkan oṣù ní menstruation ni. Tí bá ti ń ṣe menstruation, nǹkan tí mo máa ń ṣe ò kì í jiná, ẹjọ́ kò ń dùn.
Àárọ̀ yìí, breakfast, rice, àbí kí ló fẹ́ jẹ?
Rice wa okay, everybody rice.
Rice, gbọ́ mi, wàá ṣe rice wọn tó máa jẹ rice, wàá dín ẹyin àti bread, wàá prepare tea. O ti understand?
Àlàyé wọn àlọ́ fà o, bẹ́ẹ̀ ni wọn lọ à ń ta ni o, yẹ ká jẹ rice o.
Ààrẹ, a máa get ẹ ṣe báwa ni, a máa get everything kó ṣáà ṣe dáadáa ni. Understand? Everybody jẹun kó wà okay, one big family, right? Ìwọ́n dẹ̀ wo mi, ṣé o ti jẹun ni?
Sà, máa ń jí kò lè sà.
Ẹ gbọ́dọ̀ ti jẹun.
Ló máa ń jí kò lè sà.
Ojú kúrò lé kí ló máa jẹ báyìí?
Ìyá dà sà.
Ẹ fún mi lówó kí n lọ ra búrẹ́dì níta sà.
Àwọn ilé ìyá rẹ̀.
Ìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Àwọ̀ ẹ̀ ló máa kọ́ kú. Létí. Yes, this is what I'm talking about. One big family. Ẹ bá ṣe ń bára ṣeré látàárọ̀ tá wọnú ara wa, àtijọ́ jẹ àtijọ́ mu. That's what's up. Be happy and I'm happy. Life nìyẹn. Ẹ ti understand? So this is it. Mo gbà pé ó ti rẹ gbogbo wa. A lè ní láti sùn. Ẹ jọ̀ọ́ o. Maximum cooperation tẹ̀ ti ń fún wa lágbàdà ti débí. Ẹ maintain ẹ o. Ẹ maintain ẹ o. Ó máa dà for everybody. Okay, that's good. But tonight, I might change pattern. I might change pattern. I might change position wa. Bá ṣe sùn lánàá kọ́ la ṣe máa sùn lénìí. Ó ti yé yín? So this is it. Gate man.
Yes, sir.
Ẹ wá ti driver.
Yes, sir.
Àti driver. Ẹ máa sùn sí yàrá kan náà. No, no, kò ń ṣe yàrá tó wà ń ta yẹn o. Ẹ máa sùn sínú main building.
Yàrá ta la máa ń sùn.
Ẹ gbàgbé nǹkan tí mo sọ ni, one big family, everybody.
As a matter of fact, yàrá tẹ máa sùn sí nìyẹn.
Ah, yàrá ọmọ ọ̀gá nù.
Ọmọ ọ̀gá làwa náà.
Àtúnú.
Yes, ibẹ̀ yẹn lẹ máa sùn sí, okay? And please, mo ò fẹ́ gbọ́ ariwo o. Mi ò fẹ́ gbọ́ ariwo. Kí gbogbo yín rántí last night, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rántí recording? Gbogbo nǹkan tẹ́ ń sọ la record o. Náà mo dẹ̀ sọ fún yín sìn, à ń rí yín, a dẹ̀ gbọ́ nǹkan tẹ́ ń sọ. You all should be mindful of what you say and how you react, okay? Hey, step them there immediately.
Yàrá ọmọ ọ̀gá ni.
Ẹ̀tọ́ yìí sì sórí o.
Ẹ lọ sùn, ẹ lọ sùn. Ẹ má já o, ẹ má já o. Oya, move, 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 move.
Yàrá ọmọ ọ̀gá ni o.
Then you, ọmọ ọ̀dọ̀. Say shut up. Ọmọ ọ̀dọ̀, shut up. Mo ti sọ fún ẹ, o ò lè sùn lẹ́lẹ̀. For now, one big family, one big family. Ìwọ àti ọmọ ọ̀gá lẹ́jọ́ máa sùn sí yàrá kan náà. Ṣé o ń gbọ́ mi?
Daddy, Daddy, no, I can't sleep with
You know, it's all right. You know what, sir? Ẹ jẹ́ kó mọ mi sùn sọ́dọ̀ mi.
Are you mad? Ṣé gbogbo yín ya wèrè ni? Ṣé gbogbo family ya wèrè ni?
Ẹ má bínú, sir.
Èmi sọ nǹkan, òun try láti change ẹ̀. Oh, nítorí mo pe ní ọmọ ọ̀dọ̀, nítorí mo pe ọmọ ọ̀dọ̀, ó fi pé ọmọ ẹ ní class jùlọ nítorí olówó.
Ẹ má bínú, sir.
Tó bá tún sọ, ẹ má bínú sir, máa tìbọn ẹ bọ̀ lẹ́nu. Ẹ má bínú sir, máa ó fi pé ọmọ ò lè sùn beside ọmọ ọ̀dọ̀, wọn ò lè jọ sùn papọ̀, right?
Rárá, sir.
Kò ní shut up. Tó bá sùn, máa tìbọn bọ̀ ẹ lẹ́nu. Wọn ò lè jọ sùn papọ̀ torí owó. Ok, máa change decision mi. Ọmọ ẹ àti driver ló máa sùn sí. Ẹ bẹ́ẹ̀ ni.
Antonio kì í ṣọmọlúàbí tó bẹ́ẹ̀. Jọ̀wọ́, ẹ jẹ́ kó sùn tó yẹ lọ. Tẹ́lọ̀ gbáyé fún ẹ súnmọ́ sùn.
Oya.
Ṣé ká lọ sókè sí?
Mo lọ sí yàrá, mo lọ sókè, kọ́ lọ sùn. And keep quiet there. Mo fẹ́ gbáriwo.
Ọmọ tó tiẹ̀ dé nìyẹn o.
Ẹ má sọ̀rọ̀ o.
Good night, sir.
Good night.
Okay, good night.
Love you.
Oh, love you too. Lẹ́nu ẹ̀ ìgèdè, no problem.
Hey, you.
Yes, sir.
Ìwọ. Mo notice pé àtìgbà tí ọkọ ẹ ti gba phone call yẹn, o ti ń act, o ti ń fún ní attitude.
Rárá, sir.
Kí ni problem ẹ?
Rárá, sir.
Ẹ?
Rárá, sir.
Ṣo fẹ́ sọ pé o mọ̀ pé ọkọ ẹ máa ní girlfriend tẹ́lẹ̀ ni? O ṣe wá act.
Rárá, sir.
Ṣé o mọ̀ pé ọkùnrin máa ní girlfriend ni?
Pàtó ọ̀rọ̀.
Okay, sir.
O ṣe wá ń ṣe gbogbo yẹn.
Ẹ má bínú, sir.
Pẹ̀lú gbogbo owó tó ní.
Ẹ má.
O fẹ́ kó tọ́jú ọ̀rọ̀ yòókù ni. Má ṣe yẹn o.
Yes, sir.
Bẹ́ẹ̀, my friend, kò lọ hug ọkọ ẹ, kò show ẹ ní affection. Hold on to your husband. Hug ọkọ ẹ.
Má fún mi lọ́rùn.
Then mo ní kó fún lọ́rùn o.
Yes, sir.
Àwọn honorable, hug ìyàwó ẹ kẹ́ẹ̀dẹ̀ máa bá. Ẹ̀hẹ́n, this is it. Tẹ́ bá lọ sí yàrá ń sìn, ẹ wà òkè, ẹ bọ́ṣọ, ẹ ṣe nǹkan tó wù yín. Ẹ get, ẹ bára yín ṣeré, but mo ò fẹ́ unnecessary ringtone. Mo ò fẹ́ gbọ́ ringtone. Honorable, ìyàwó ẹ ni. Ó yá, okay.
Láyé mi, ọkùnrin. Àrẹ̀mú ti pa mí. Àrẹ̀mú ti bímọ síta. Àrẹ̀mú ti bímọ síta. Ayé mi, ayé mi, abájọ náà. Ọkùnrin ò máa lọ́mú. Àrẹ̀mú, Àrẹ̀mú dé bá tèmi jẹ́. Ó rí pé ìkà ni ẹ́. Ìwọ bímọ síta. Ó ṣe kan tó tó ipa mọ́. Pẹ̀lú bí mo ṣe finú kan bẹ́ẹ̀ ló pọ̀ rẹ̀.
Ṣayọ̀, the situation here is not conducive enough for all this. Ó yẹ kó mọ̀ pé a ní àwọn àlejò tipátipá láàrin wa. Fìyẹn lẹ̀, look, I will explain.
Ṣé pé oore wà nù ibi? Ibi wà nù oore. Ọlọ́run ló ní káwọn olè wá. Gbogbo excellence excellence tí mo máa ní kó gbé kọ́ láṣọ tí fẹ́ yàwó tí bímọ síta.
Fèyíṣayọ̀, why you doing all this? Ṣé mo ti fìyà jẹ ẹ́ rí ni? Ṣó ní nǹkan tí mo ṣe fún ẹ tí ò dáa? Ṣó ní tó béèrè lọ́wọ́ mi tí mi ò provide? No, I don't.
Lọ́rùn o. Ìyà gbọ́dọ̀ jọmọ mi o. Ìyà gbọ́dọ̀ jẹ mi. Okay.
Relax. Relax, go and relax yourself. That's
Ní ẹ fún mi sílẹ̀ jàre.
I will make it up for you. I will make it up for you. Kò sí tó fẹ́ tí mi ò lè ṣe fún ẹ. Ok, díyelé mi. Díyelé mi, mo ti ṣe, all right. Díyelé mi.
Bóyá kí n tẹ̀ lọ sọ fún wọn pé mo mọ bí tẹ́ tọ́jú owó yẹn sí.
Ah, ṣé wàá tètè lọ? Ìwọ fúnra ẹ ló máa wá mú wọn débi tí mo tọ́jú owó sí. Ṣé èmi tọ́jú owó ni? Ìwọ mọ ibi tó wó wà ní?
Ìkà àgbáyé òṣì. Tó tó sílẹ̀ jàre, ìkà òṣì. Ẹ fi mí sílẹ̀ jàre.
Kí n bára mi dà sọ́hùn.
Ẹ máa lọ, ẹ fi mí sílẹ̀.
Tí ọkùnrin bá ṣẹ̀ tẹ́lẹ̀, bó ṣe máa délé sọ náà ni Ọlọ́run ló ní ọ̀nà iná ló máa gbà mọ́ gbogbo nǹkan, ṣùgbọ́n ìyà ò ní jẹ́ ní kankan nù. Just relax, eh? There is no problem in life without a solution. Farabalẹ̀, má pariwo, go and relax.
Ẹ fi mí sílẹ̀, máa lọ, ẹ fi mí sílẹ̀.
Kí n máa lọ, kí n máa lọ tèmi.
Mọ́fọlùkù, ìwọ kọ́ yìí.
Mọ́fọlùkù kọ́, ìdùnnú ọ̀tá ni. Kí ló máa ń ṣe ní Alábí? Mo lá Anthony, ọmọ pa Anthony mò ń jẹ́, wọn á pè mọ́fọlùkù.
Ẹ̀yin kí ló wá special nu Anthony Mọ́fọlùkù? Ó yẹ wọ mọ́tò Òṣòdì ni ọmọ àmọ́ òní máa gbọ́ Anthony Mọ́fọlùkù Òṣòdì, Anthony Mọ́fọlùkù Òṣòdì.
Wo bí Alábí, Alábí tó rí tó ń sọ yẹn ló ń wọ ọpọlọ tèmi lọ báyìí, tó ń wọ ọpọlọ mi.
Mo gbọ́, mo gbọ́, farabalẹ̀, mo gbọ́ fíìmù yìí lọ ni ibi tí mo bá dé lẹ́ẹ̀kan náà.
Mo bá débi pé wọ́n ń dáná.
Sórí iná dídá ilé tí wọ́n ń dá yìí nígbà tí àwọn àlejò ti dé yìí, sọ̀rọ̀ mi yọ, ó yàtọ̀ sí olóúnjẹ eléyìí tí Kristi máa gbé wá tí ó kàn sàárì abọ́sẹ̀ àti gbígbà tó fẹ́ gbé oúnjẹ fájá o. Eléyìí wọn kálukú ń jẹun tó wù ní o, jẹun tó wù ọ́, mu tó wù ọ́. Kódà àmọ́ jọ jókòó sórí dining báyìí ni wà wá mọ fa turkey báyìí, ọmọ fa chicken báyìí, èyí tó bá lè jẹ goat meat yóò jẹ goat meat.
Lójú olè.
Àwọn eléyìí ò yìí rò pé ó lè gidi gangan gan gidi wọn o, mi ò rò pé ó lè.
Wàá jẹun tó wà á fomi tẹ.
Àtọ̀ àmutí.
Omi àbọ̀tí.
Àmutí yó ọtí ọtí ìfẹ́ rí ọtí tí kò sọ́tí tọ́gbọ́ òní lé tí tá a kò lẹ̀.
Wọn kì í kó jáde tẹ́lẹ̀.
Wọ́n máa ń gbà wọn fáwọn àlejò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Táwọn àlejò bá ti wá tán kán gbọ́ tí ẹyọ kọ̀ọ̀kan sí wọn wájú nígbà táwọn olè dé, ọ̀gá ń lọ kó gbogbo ẹ̀ wá bí ìgbà tó yẹ pé bíórì ní ilé wa ni. Wọ́n ń kó àwọn tí wá lóríṣiríṣi, òǹkàlùkù wa aṣèdórí mẹ́ẹ̀ẹ́dánwò nù lè yìí.
Ayé mi o.
Sọwárí nǹkan ẹyọ kan tó dùn mọ́ mi lójú nu gbogbo ohun tó ṣẹlẹ̀.
Ṣọlá àwọn máa fún ẹ lówó ni. Àlàbí.
Ọlọ́run.
Àlàbí. Kí ni gist mi?
Ọmọ òsì tí mo sọ akọ Kristi tí mo sọ pé kò sí róhun tí mo ṣe kàkàkàkàkà tí mo ṣe kò sí róhun mi o, nǹkan nǹkan tẹnu ẹ mú bébébébébébé nígbà tí ọtí wọ ẹ̀mí àti ẹ̀ láàtán tó gbé ọtí lura, tèmi náà gbọ́ ọtí lura, táwọn méjèèjì ọmọ tó kàn mọ́, ó kàn lọ ọmọ mi ni. Lèmi náà bá mo bá lọ́mọ labájọ alọ́ra wa mọ́rin, àfi ti pẹ́ dán yìí, ti pẹ́ dán yìí, ti pẹ́ dán yìí, ti pẹ́ dán yìí, àfi wọ̀ lórí bẹ́ẹ̀dì.
Kristi.
Lágbára Ọlọ́run. Wọ́n fọ́ ẹnu Kristi dànù.
Ó fẹsẹ̀ fọ́ lẹ́nu.
Ìbọ̀lẹ̀ fẹsẹ̀ fọ́ kíni lẹ́nu. Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni fíìmù, mo gbọ́ fíìmù tí mo fẹ́ sọ, fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni sórí inú kọ́jẹ́ pé ọmọ ti pẹ́ lórí TikTok àbọ̀ pẹ́ lórí Instagram, ló bá ń sọ pé my baby, give it to me, give it to me, n bá wò pé Kristi kátó kátó fọ ó ti ga kínní báyìí.
Kristi.
Mo bá rí kànga tí mo ń lọ wá pé ee kí leléyìí.
Àlàbí sóòótọ́ ló ń sọ báyìí sá.
Tí mo rún mọ́ tó bá di gbà igbó ìgbà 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 ló ṣe give it to me, give it to me, come come come, come again, come back, come again, come back, come back. Kí wọ́n gbé ìbọn kẹ tí mo wálẹ̀ kan báyìí sí báyìí.
Ló bá yà sọ lọ́ntì ẹ.
Èmi mo tún dìde padà, mo kick and start lọ́wọ́ kan lọ́wọ́ kan, mo tún rún mọ́, mo tún di gbù ìgbà gbùgbà ìgbùgbà ìgbò ìgbè ìgbà ìgbò ìgbà ìgbè ìgbè ìgbò ìgbà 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 lórí pa kíni rúnrún pa ni ó rún mi, èmi gan rún.
Sọtí ló fa gbogbo
Ó tún ṣe bí lójú ọ̀bùn mọ́ mi lọ́wọ́.
Ìyá máa jẹ mí láyé.
Ṣé kí n má tàn tí èmi àti Kristi ọba ṣe nǹkan kan mọ́ tí àfikún kò sí nǹkan kan mọ́, kò sí wàhálà kankan.
Ìyá máa jẹ mí láyé mi o.
Ìyá ò tí ì jẹ o.
Mi ò lọ́ọ̀bì kankan kí irú rẹ̀ wèrè wọ́n á rí kiri kí tiẹ̀ wà bí jọ yẹn kí mi náà wá. Ìgbà ọ̀nà wa ń lọ báyìí.
Sórí Monday ni official date òtí láwọn ń lọ, àmọ́ nínú èrò ọkàn tèmi kò kàn sí sọ bọ́ọ̀tà ni èmi ò fẹ́ kí wọ́n kún bí mọ́ o, kájọ mọ́ wà ń bí lọ láíláí ni o. Bí wọ́n ṣe dọ́dọ̀ ọ̀gá báyìí, tọ́gà sọ pé ní tágẹ́ẹ̀tì wọn tí wọ́n mú wá pé àwọn ti gbé sí báǹkì, wọ́n ní ìfúdi eléyìí wọ́n declare pé ó di Monday káwọn tó lọ ni. Bẹ́ẹ̀ ni àní tèmi ti ń gbàdúrà ni pé kán má lọ mọ́, kán má lọ mọ́, kájọ mọ́ ṣe fàájì báyìí.
Ìgbádùn yẹn pọ̀.
Ọgbà gidi gan.
Owó àmọ́ tó wá fọ́ ni Àlàbí, ó máa ṣe nǹkan kan fún mi. Sórí bó ṣe ń ròyìn eré ìwà àti Kristi yẹn, ó ti wọnú ọpọlọ mi, wà wá yọ̀ǹda fún mi.
Èmi náà mo fẹ́ wo tó wà ńbẹ̀, mo fẹ́ wo tó ń sọ̀rọ̀ ní rédíò yẹn.
Anthony, ṣé nǹkan kan ò sí ọ lórí?
Ìjọ kí ló rí?
Ọ̀rẹ́ lèmi àti ẹ̀.
Ẹ kò ní nǹkan kan ṣe.
Ṣé tá a bá wá jọ ń jẹun nínú àwo kankan náà, ṣé àníjà ọbẹ̀ síra wa lọ́wọ́ ni?
Àníjọ jẹun rárá ni, kò ní ìpàjọ jẹun. O gbọ́ ìròyìn tó ròyìn yẹn lẹ́ni náà ni o. Ó dà jọ, ó dà jọ.
Irọ́, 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 irọ́.
Àlàbí làkọ́kọ́, Àlàbí làkọ́kọ́.
Irọ́, irọ́, pẹ̀lú Pasuma.
Pàṣà wọ́n ti dé.
Christiana, kí ni problem ẹ náà?
Ṣílẹ̀ tí mo.
Ilẹ̀ tí mọ́ wo ni? What's all this little inconvenience mi báyìí? Ah, ó ń họnu out loud. Ó tún yà sọ bí sọ ẹ ṣe rùn, kí ló ń jẹ?
Gbogbo ọ̀bọ̀rẹ̀ ibi táwọn dáàdi wà ní ká jẹ ni tó fanu mọ́bìnrin. Kódà ó ti sú mi náà, mò ń gúnfẹ̀ kíkan.
Ó tún gúnfẹ̀ kíkan. Ó dẹ̀ ń sọ. Bí sọ ẹ ṣe ń rùn. Bí sọ ẹ ṣe ń rùn nínú ilé. Bóyá kó má sùn mọ́ o, bóyá kó má sùn mọ́. Dìde jókòó.
Mo sọ bá wọn tó bá wù mí kí n lajú lẹ́gẹ̀ẹ́ kó lè wára mi. Ń sùn lọ ojú mi ò pàtẹ ní kí n lè ṣì tì mí jù.
Christiana, ó ń fún mi lẹ́dík. Stand up, stand up, stand up, stand up, stand up. Ṣé tó máa sùn ní èmi àti ẹ̀ tó máa já sókè. Christiana, o tún sùn, o ń sùn lórí ìjókòó. What's all this? Kí ni? Oh my God. If not for the situation.
Ti fẹ́ ní kàtà.
Christiana, Christiana, stop this now. Stop it. Stop it. Ó inconvenient me. Oh, stop it. Kí ni tó ń ṣe ó wà irritating?
Ti fẹ́ ní kàtà.
See, bí n bá ṣe torí situation tájọ wáyé.
Oh, what happened? Are you tired of writing?
No, I kind of have a question for you.
Question for me? Okay. Okay. Go ahead.
Mike, mo fẹ́ béèrè pé kí ni nǹkan tó sún ẹ́ dé iṣẹ́ tẹ̀ ń ṣe?
You see, if I'm going to be honest with you, Àwọn gangs tí èèyàn máa ń bá pàdé ní school, àwọn ni wọ́n máa ń ṣe most nínú life èèyàn. I think depends on the kind of people you roll with nígbà téèyàn bá wà níléèwé. So I can say that irú àwọn èèyàn tí mo bá roll, the kind of gangs that I belong to while I was in school, mo lè sọ pé àwọn ló influence me dé ibi tí mo wà yìí, because this job is not the kind of job, kò tí ẹ̀ ń ṣe irú iṣẹ́ tí mo ever fẹ́ nílé ayé mi. Even while we were small, tá a máa ń ṣe àwọn eré police and thief, mo máa dislike thief o. I always wish to be the police so that I can kill the thieves. But here I am. I'm stuck.
How?
Yeah, I'm stuck. Because ó ti dàbí wípé kí èèyàn dé ojú àgbà mi. Then kí wájú má ṣe lọ, kẹ́yìn má ṣe padà sí.
No. No. Says who? Ta ló sọ bẹ́ẹ̀? Okay, tí situation bá dàbẹ̀ ni pé èèyàn wà ní inú agbami odò, tíwájú ò ṣe lọ, tẹ́yìn ò ṣe padà sí. The best thing for you to do is to swim back to the bank of the water, pick up your pieces and move on. Okay, fine. We can't change the past because ó ti lọ, but we can always rewrite what lies ahead.
You don't get it. It's difficult.
But it's not impossible. Mike, you know what? I want you to do me a favor. Okay, now let me rephrase it. I want you to promise me that after this thing, this operation tí ẹ wá ṣe, let's leave the fact that you guys came to steal my father's money. Sorry about that. But please, you are a good person. You have a great heart. You are a rare gem. I can feel it. Not everybody knows that. But you can still make things right. Please, Mike, promise me after this, you won't do anything like this again. O ní lọ fún any operation mọ́. Please.
Yeah. Okay. I, Michael, I promise you that tí mo bá fi lè wà opportune láti parí operation eléyìí successfully, I am going to quit and I will never go back to my vomit.
Yes.
Is that what you want?
Yes, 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 that's the spirit, that's the spirit, yes.
So, can you just go back to...
No, before we go back, Right now, I don't have my phone with me, so I would not be able to get in touch with you with my contact. Maybe I would retrieve it. So let me just have your number. Then I would call you to tell you, to always remind you that you're a good person and to tell you to.
Okay, 0. No, don't worry. Don't worry. I'll take your number. Then I'll be the one to call. So you can go back to your writing now. Right now. Oh, the writing.
Okay, so.
Ó dá kéèyàn mú nǹkan.
Àná yẹn mo sọ fún wọn, mo ní Spain máa ná England, wọ́n ní irọ́ ni.
Ta ló wá win?
Spain win ọ̀ wọ́n nà 2-1 náà fún wọn.
Amẹ́ríkà ibi wọ́wọ́. Báwo mo ti wọ́n? This is ground. Mo bá mo kàn. Màá tẹ́yí mi mo mọ̀ yóò náà mú. Màá tẹ́yí mi.
Ó ti pé mẹ́ta o.
Ah, give me the big one, my car, fún mi ni.
Ẹ má jẹ mí lówó, mi lè sin owó o. Ẹ bá mi sọ fún kọ́kọ́ má jẹ mí lówó.
Give me jẹ́ wá lówó. Ìjọba ni mi jẹ́ wá lówó.
Mo ń sọ fún yín ni, ẹ má jẹ mí lówó, mi lè sin owó o.
Give me jẹ́ wá lówó. Give me láti kí mọ́. Give me.
Mo ti sọ fún yín o.
Màá tẹ́yí mi mo mọ̀.
Bọ́bọ́ wa parẹ́ o, wàá parẹ́ o. Bí mo sì wà náà, wọ́n tó dá pé ọgbẹ́ láwọn kọ́ ọgbẹ́lẹ̀ kejì, wọ́n tún wá kọ́ ìsìnfẹ́lẹ̀ kẹta, wàá parẹ́ o.
Túnjẹ́ àwọn ènìyàn tí mi tẹ̀bí gbòtò wí ọtí fún mi ni.
Ah, wèrè mo nílé yìí.
Nǹkan tó ń gbìyànjú àti sọ fún ẹni pé ṣó mọ̀ pé ò dá pé. Ó tún mú kínní, ó mú kejì, ìkẹta ló tún sí yìí o.
Gbọ́bà mọ́ mi máa mú máa wá.
Wàá mú mẹ́wàá.
Máa tìrí mi.
Wàá délé rẹ̀ lọ́wọ́ gbẹ̀yìn.
Èmi.
Ìwọ ló máa mú délé gbẹ̀yìn.
Èmi lè kàn yẹn.
Ìwọ máa wòran.
Wàá parẹ́ o.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Kí ni ẹ?
Hello, ìyàwó mi.
Ẹ lò mo wà pẹ̀lú yín, òun náà ni mò ń sọ. Ẹ ó jáde lọ láti àná ni mò ń pe nọ́mbà ẹ̀ báyìí ni kò gbé kọ́ mi.
Ní ọmọ jẹ́ kí èmi náà tún pè wọ́n.
Mo ṣe ń pè báyìí ni kò gbé kọ́ mi. Èmi ò dẹ̀ bínú o. Torí tí wàhálà yẹn bá dé yìí ló máa kọ́kọ́ pè. Ó ti hà owó ló lòun wá lọ. Ó ti ṣorí burúkú ló ti ṣòṣì lọ. Èmi ní kẹ́mi sọ fún yín ni kò sí wàhálà. Torí tí wàhálà yẹn bá dé, torí màá bá gbógun. Màá bá fọ wàhálà yẹn tó bá padà dé. Torí mo mọ̀ pé yín ló máa kọ́kọ́ mú fóònù tó máa pè. Mo ṣe ní kí n sọ létí yín. Mi ò bínú, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Ní sùúrù, gbogbo tó ń sọ yìí, jẹ́ kí n pè wọ́n fúnra mi.
Kò sí wàhálà. Á dé bíbá ìwà bá mi. Láti àná. Kí bá lè lé jáde lé láti àná. Pé mò ń bọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ó lọ. Mo wá pè kó gbé kọ́. Á dé bíbá ìwà bá mi. Á dé bí ilé ló tún wá bá mi.
Kí ló ṣẹlẹ̀?
Mò ń bọ̀ o, ìyàwó ẹ̀gbọ́n mi ni o. Ó lẹ́gbọ́n mi ò wálé.
Ẹ à ń sọ wa, mi ò ní mí nìjàre.
Ó ní mí nì. Sórí àwọn obìnrin tá a fẹ́ sílé yìí, gbogbo èrò ọkàn wọn ni pé tá a bá ti jáde báyìí, ilé obìnrin la lọ. Jẹ́ ń pè kọ́kàn ilé balẹ̀, jẹ́ ń pè bọ̀dá mi, àwọn náà ṣe máa jáde láì
Ilé mọ́.
Hey, hey, níbo ló ń lọ?
Mo fẹ́ gbé mọ́tò jáde ká máa lọ.
There is no need for that. Wá báyìí.
Kí ló dé?
Now listen. Honorable, follow my instructions, then we are fine. O get nǹkan tí mo sọ. But tó bá dé báǹkì yẹn, tó bá try láti act funny or play smart.
Mi lè ṣe yẹn, àtijọ́ wà ń bí láti jẹ̀ta, mi lè ṣe yẹn. Kíkọ́ dé báǹkì ṣètò owó fóun, ó tàn.
Good. Nítorí tó bá act smart or play funny, rántí pé o fi family ẹ̀ ńlẹ̀ ńlẹ̀ o, ò ní dé bá wọn.
Ọlọ́run á jẹ́ Lágbára Ọlọ́run, èṣù ò ní ṣe é lòyìn.
Gbogbo wọn ni máa pa. Gbogbo wọn ni máa pa.
Èṣù ò ní lòyìn.
That's very good. That aside, that aside, you.
Yes, boss.
Make sure everything goes well. Then phone ẹ, turn location ẹ lẹ so that a lè máa monitor ẹ láti bí. So get nǹkan tí mo try láti.
Yes, boss.
You go with that car. Ta ló ní yẹn? Ta ló ní mọ́tò yẹn?
O ṣe lè.
Ẹ.
Ọmọ mi ló ní.
Àmúlè fún yẹn máa gbé lọ.
Kí ẹ̀dà, kí ẹ̀dà.
Ó máa wà nínú ilé lọ́dọ̀ wọn bẹ̀rẹ̀.
Ó wà pẹ̀lú ọmọ ẹ̀ sí. Ìwọ lọ gba kí mọ́tò yẹn wá, lọ get key mọ́tò yẹn lẹ máa gbé lọ. The reason why tẹ́ni fi lọ pẹ̀lú eléyìí ni pé this one is casted. Everybody mọ̀ pé honourable ló ní mọ́tò yìí. Ah, face situation whereby àwọn èèyàn máa trace mọ́tò tá a mọ̀ wọ́n.
Èmi ò tiẹ̀ fẹ́.
You understand? Kò ní da.
Ọwọ́ ọlọ́pàá ò ní bá yín.
Kò ní da. So it's very very simple. Àtijọ́ gbé ní weekend yìí, àtijọ́ gbádùn ara wa, àti mọ́ra wa. We are now one big family. Give me the key. I take you drive out to the bank, make sure the transaction goes well. Simple. Go into the bank, ẹ gbowó jáde, everybody is fine. Alright. One more thing, honourable, one more thing. Ṣe bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú òun tẹ́ ń ṣe gbogbo transaction, tẹ́ ń rìn kiri, màá sọ fún sí ẹ kó gbé ọmọ yín jáde, kó lọ ra ice cream fún or anything she wants.
Kò fẹ́ ice cream, kò fẹ́ ice cream.
Ó máa fẹ́ ice cream.
Àní mo ní kò fẹ́ ice cream, fílẹ̀ lé.
Honourable, ó máa fẹ́ ice cream. And the reason is this, so that tẹ bá ń ṣe yamayama pẹ̀lú òun or ẹ̀ ń try láti play funny, dẹ̀ ẹ máa mọ̀ pé rádaràda, rédèrèdè, orí burúkú ń bọ́mọ yín níbi tóun bá wà pẹ̀lú ẹ̀.
Ẹ má gbọ́mọ mi jáde.
Ẹ mọ̀ pé sharp shooter lòun, the only thing tóun bá gbọ́ ni go. It's balance, we are one big family.
You need not be difficult.
No.
Ẹ fọmọ mi lẹ̀ lé, màá gbá, màá ṣètò owó fóun.
50-50 náà ni for safety. Ẹ bá lọ, good luck. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Àwọn dúró, àwọn dúró. Remember, your daughter is with him o. Rádaràda.
Ẹ burú díẹ̀, Ọlọ́run.
She get one. Location yẹn, má gbàgbé tọ́lẹ̀ lórí fóònù ẹ.
Ah, ẹ perfect. Ṣé ní tẹ́ wá ṣe tó wá dùn ọmọ lójú ni wípé torí pé yìí ti mọ ọ̀gá mi, tẹ́ bá dẹ̀ débẹ̀ ya owó lè lọ ya, ẹ wá rán àwọn kan wá pé ẹ̀yin lọ ṣiṣẹ́ yẹn. Ní tí mo gbádùn jù nìyẹn. Wọ́n tẹ́ wá wá yẹn, wọ́n ṣe bastard iṣẹ́. Lájọ tí mo ti délé ayé mi, ó lè rọ́ọ̀bù kàgbádùn bẹ́ẹ̀ rí. Akẹ́ńjáyé ni o, a ní freedom. Just this morning tí wọ́n kúrò, tí wọ́n lọ sí bank ni mo tó fọgbọ́n jáde pé ó yá, kí mi náà wá bá yín. Tí wọ́n torí àbá yín ni pé ọ̀la ni mo ṣe máa gbowó yẹn, ẹ má yọ kó jẹ́ ni. Ẹ wá bá mi páàkì ẹ̀sọ́ náà mẹ́rin kó lè easy fún mi láti gbà. Tí n bá kó tútù kan mi ìfẹ́ kó fura sí mi, màá ra gíbà kékeré wá ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin, màá rọ àgbà ibà tí kò ń bí Kútọ́nu ni. Tí bá ti wá dọ̀hún, tí bá ti ra síìmù wọn lọ́hùn, màá fi pè yín, àwa máa ti bẹ̀ ṣe àwọn business tó kù.
Ee bàbá, ṣe gbádùn ṣá?
Ó ládéhùn tájọ ṣe.
Ṣé kò yẹ kó ti rẹ̀ yín wá ṣá kó tó dípẹ́ dé bíbá ìṣá?
Ó ládéhùn tájọ ṣe.
Ẹ wo bí àwọn ò kí ń jẹ́jú customer o, àfi tí customer bá jojú wa káwa tó jojú ẹ̀. Kí ló ń ṣe yín gan-an? Tẹ́ bá lọ bí pé ẹ̀ ń fi ikú ṣeré, ikú apáyé o. Ṣé wáìn wáìn ni?
Ẹdùn, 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 ó ládéhùn tájọ ṣe o. Ẹ bá yí àdéhùn padà o. Ní tó bá dùn mí jù yẹn, ní tẹ́kẹ̀ ń gbọ́mọ̀ mi yìí, ẹ bá yí àdéhùn padà o. Tẹ́lẹ̀ bá délẹ̀ tán, kójú má yan lọ́dẹ o. Á ti ní bá o ti ní percent 60-40 ni o. Ẹ bá lọ gbójú fún mi o.
Èkè ní sùúrù, èkè ní sùúrù.
Kò wá ní sùúrù ni o.
Sórí ẹ wo bí.
Olówó gbogbo wa, òmìnira ní àrí gbogbo wa tájọ.
Ẹ ní sùúrù. Ṣe rí, no, nǹkan tó bá yéèyàn yẹn máa gbé hàn débẹ̀ ni.
God bless you.
So ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣe rí nǹkan tẹ bá try yìí, iṣẹ́ tẹ líìkì tẹ fún wa tó já yìí, tẹ bá try yìí, ọjọ́ tẹ bá tún bá try orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọjọ́ tọ́lọ́ bá ní kí iṣẹ́ jọ pa wa pẹ̀lú yín papọ̀, tẹ bá tún bá try irú ẹ̀, ẹ máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Líìkì wo ló já?
Líìkì ò já, ẹ fún wa níṣẹ́, ẹ tún lọ ń fẹ́ lómi.
Ẹlòmíì wo mo fún iṣẹ́ ọmọ tẹ́ ẹ̀rọ wa ni ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ẹ̀fẹ̀ wá fúnra yín. Ẹlòmíì kan ò ní à ẹ wo bí ẹ wo bó ti mọ́rú yín o. Nígbà tó bá délẹ̀ tán sí ojú yín ti ń yán àbí Mi ò ní gbà less than 40%. Kò sí kẹ́ẹ̀fò kẹ́dẹ́ yé má gba 40% mi.
Ẹ jẹ́ kí n jẹ́ àyín tán tó dà pé ọ̀rọ̀ tí mo sọ ti yé yín, ó dẹ̀ yé yín jù wá lọ. Ẹ fún wa níṣẹ́, ẹ tún lọ fáwọn ẹlòmíì.
Èmi?
Yes.
Èmi?
Yes.
Òkú bàbá yìí mi.
Ẹ tún lọ fáwọn ẹlòmíì. Ẹ ní sùúrù o. Ọ̀rọ̀ tí mo ṣe ní kọ́tẹ́ ń bá a pa fún mi báyìí, a lè change ẹ̀ fún yín. Ẹ fún wa ṣẹ́ tó lọ fáwọn ẹlòmíì. Ṣé àwọn tẹ bí pẹ̀pẹ̀ fún iṣẹ́ yẹn, ẹ mọ̀ pé a máa mọ́ra wa ni? Àwa débi iṣẹ́, àwọn èèyàn wà, àwọn kan wà nínú ilé, ṣé ẹ mọ̀ pé a máa mọ̀ ni?
Ẹdú, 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 ẹdú.
Ẹ fún wa ṣẹ́ tó lọ fún ẹlòmíì.
Ẹdú náà.
Kí ló gbénu yín?
Sẹ́yìn kọ́ lè rán àwọn tó wá wá?
Àwọn o. So àwọn tó wá yẹn yóò mọ̀ wọ́n àbí?
Mi ò mọ̀ wọ́n.
Aláyé yìí mọ̀ o, wọ́n mọ̀ o.
Mi mọ̀, Ọlọ́run, Ọlọ́run, mi mọ̀ kankan.
Ṣé gbogbo ẹ̀ ló ń ṣe yìí? Wọ́n mọ̀
Farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé bàbá mọ̀ màá tó wá máa tó kún fẹ́ gbowó? Mi mọ̀ kankan, wọ́n ti wà mọ́nú ilé àṣẹ fàájì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ àní wọ́n tẹ̀sẹ̀ lọ báńkì láàárọ̀ yìí ni mò ń sáré bọ̀ pé báyìí mo fẹ́ gbowó mi o. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ta ló lè ṣiṣẹ́ yìí o? Ṣé ṣàlàbí gateman ni àbí Kristi? Ṣé bí mi ṣe ń ro tèmi làwọn náà ń ro tiwọn ni? Ah, ẹ gbà, ah, no, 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 no.
Ṣó tán? Ara kan tá a sọ rèé o, ṣe lọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ obìnrin tó ń ṣe aṣẹ́wó tó lóyún tí ò mọ ẹni tó máa gbọ́ ọmọ fún. Àṣẹ ti sọ̀rọ̀ ilé ayé yín síta, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ lọ́dọ̀ àwọn àgbà ẹ̀fẹ̀ tó wá kọ́
Tí mo sọ ni wípé èké farabalẹ̀ jáde, òun kémi náà lára táwọn ẹ pa mí, ẹ pa mí síbí, ẹ lè sọ̀rọ̀ báyìí.
Ẹ kọ́ pa ẹ́ síbí.
Ẹ pa mí.
Ayé.
Ẹ pa mí. Ẹ pa mí.
Tẹ́lẹ̀ yẹ kó ẹ pa mí.
Ìbọn.
Torí owó tẹ gbé wá Friday yẹn lè fi wá sà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But ẹ mọ̀ pé àkàwé yẹn jọ yẹn sọ.
Mo mọ̀ pé ẹ̀ka èmi náà ò ní kọ́ka, mo kàn gbé wá fún safety ni. Ẹ mọ̀ pé time ti lọ.
Inú mi dùn pé ẹ tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ sà. Ẹ sà, ṣé mo wá sí bulk room sìn kán lè kàwé ẹ̀rọ kán lè make deposit ẹ̀sà account yẹn?
Àmì ní láti wá torí pé mi ní intention láti save ẹ̀sà account mi. Owó òṣèlú ni, bí mo ṣe gbé wá ni mo ṣe fẹ́ gbà, mo ń gbé lọ ni.
Okay. Báyìí kí wọ́n ṣe fẹ́ náà, no problem. But ẹ introduce madam sí wa sir.
Ah, ṣáwọn?
Yes, sir.
Ah, àwọn woman leader wa nìyẹn. Akérèkọ́rò, small body, big engine.
Good morning, ma.
Àwọn náà lówó.
Just one minute, sir.
Ẹ ṣe. Tó bá ti gbé owó yẹn dé, èmi á gbé fún yín kí gbogbo nǹkan. Ẹ mo sọ̀rọ̀ jù.
Yeah,
Yes, sir. You have to sign here.
Ìwé tí mo sáyìn nígbà tí mo gbé wá náà rèé.
Pẹ́ ti gbà padà.
Ṣé bóyá wà náà ló wà?
Thank you very much, sir. Yes, sir. Ṣé kí security tẹ̀lé yín sọ́dọ̀ abáyín gbèdé sálẹ̀, sir?
Ah, no, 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 no. Kò ní security. Dídá wa ni wọ́n. Lára àdí tí mo ṣe tẹ̀lé wọn.
Àwọn ni àwọn gangan náà máa pín owó yìí. Àwọn náà máa tò sí gbogbo ibi tó yẹ kó tò sí.
Okay, no problem, sir. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ nìyẹn.
Yà.
Oh, yes, sir.
Ẹ ṣé. O ṣé o, manager. O ṣé gan.
Officer.
Sir.
I can hear you clearly. Please, can you just come again?
Sir, mo rò pé honorable tó jáde yẹn kò kì í ṣe òun rárá. Gẹ́gẹ́ nínú look tèmi rí yẹn, ìṣòro dàbí pé kọ́ máa threaten èèyàn pé ṣáṣe nǹkan yìí, ṣáṣe nǹkan yìí. Yeah, exactly, sir.
That threat. Kí ni wọ́n rí?
Fine, sir. Honorable tá a mọ̀, tó bá dé, ó ní mọ́tò tó máa ń gbé dé. Even kò kí ṣáwọn ló máa ń wá with escort ni. Tí wọ́n ṣe ìkíní kò ṣe kejì, wọ́n máa ń pọ̀ dáadáa. Tó bá tún lọ, oníye tó yẹ pé wọ́n tún máa ń fún everybody níta, tó tún máa wà jovial àti inú wọn máa dùn kó tó lọ. But irú eléyìí yẹn, mo rí pé ó wà suspicious somehow, sir. It's not like honorable tá a mọ̀. Dájúdájú nǹkan kan ṣẹlẹ̀ ni.
Ẹ kò right o. Mo suspect. Mo suspect. But mi rí kí ni yẹn figure out. Ó black somehow sí mi. I don't understand.
Sir. Sir.
Eh, I can hear you.
Gẹ́gẹ́ bí security officer tí mo jẹ́ ní báńkì, ó máa wù mí kẹ́ permit mi kí n ṣiṣẹ́ lórí.
Automatic.
Hello? Ṣó ti drop ẹ? Owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Look around, look around. Ṣé kò sí any traces pé èèyàn ń tẹ̀lé ẹ? Good. Be watchful. We are very, very watchful. Kò Mọ bó ṣe ń gbẹ́sẹ̀, okay? A ti kúrò nílé yẹn o. Follow the plans. Ó mọ bí tó máa ti bá wa. À ń dúró díẹ̀, bye bye. Start coming.
Jago, Alpha Clemo.
Sealed.
Nice one. Nice one. Shh. Sold. Sold. Maka. Sold. Done.
Ẹ gbayì ọmọ mi, victory at last.
Victory at last.
Ọlọ́run, victory at last.
Iron Lady.
Boss.
Ó ṣe pé kò sẹ́ni tó trace ẹ débi?
No trace. Clean job.
100.
100.
Very good, very good. Ṣe confirm owó yẹn?
100. Well confirmed.
100.
Sure.
Good. That's victory at last.
Victory at last.
Gbé fún mi. Hey guys, ẹ jẹ́ proceed, ẹ jẹ́ move.
Excuse me, sir. Ẹ jọ̀ọ́ sir, since tẹ́ wá gbowó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ daddy mi, please release me, let me go. My dad will be expecting me.
Ọ̀nà ẹ̀wọ̀ pé
A lè fi ẹlẹ́ bí wo ẹni àfi ẹlẹ́ tẹ̀mí ní mi ráyè wèrè wà.
Ó dábò ń yọ àbí tó gbé àfọwọ́bà yà àbí àfọwọ́kùnrin ń yọ. Bọ̀bọ̀ ìkọ́ àwọn ẹ̀yẹ mẹ̀ gan, ọmọ yẹn lẹ̀ ọlọ́run, ọmọ yẹn ń yọ ni o. Yẹ kí n gbọ́sẹ̀ ìwọlé ẹ̀ka tó kó ń gbà yẹn àbó mọ̀ kí fún jẹ ó ń yọ ni nà yẹ kí fún ẹ jẹ ni ó ń yọ.
Láti ìjẹta wọn ọmọkùnrin ó jáde láti ìjẹta, ó ló ń bọ̀, ó ṣe wọn ń bọ̀ sí i. Ṣé kò tó ṣe ìdá torí Ọlọ́run? Àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú, àṣírí fún ẹ̀ dìyẹn. Ṣé mo ti lọ jókòó tọ́jú obìnrin? Wọ́n dẹ̀ ti bọ́ ilé láti ìjẹta. Gbogbo owó tó yẹ kó kó wálé, tó yẹ ká fi jẹun, tó yẹ ká fi gbé oúnjẹ sílẹ̀, olómi jókòó sábẹ́ obìnrin kan láti ìjẹta, àbí kò sí wàhálà.
Tí kì bá ṣe pé mo rò tọ́lọ́run, tí kì bá ṣe pé mo mọ̀ wípé kò yẹ kí ènìyàn na obìnrin, ó yẹ kí n lu ẹ̀ ṣe léṣe, kí n lu ẹ̀ pa ni. Kí ló ń ṣe obìnrin náà? Ṣé o mọ tí mo tún yìí iná tí mo fojú wì? Ó ti ẹ̀dùn pé orí mi láàyè, ó tún rojọ́, ó pariwo.
Mi ní pariwo, àdúgbò pariwo ẹ láàyè pé wọ́n bá wa ṣe tiẹ̀ mọ́lẹ̀ síbẹ̀, ẹ ṣe máa ń dọ́gbọ́n ṣì nìyẹn.
Má sọ nǹkan kan mọ́, tí n bá tó gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀, tó bá tó sọ há jáde.
Kí ló fẹ́ ṣe?
Ṣé wàá tó sọ há jáde?
Kí ló fẹ́ ṣe?
Ilé adájọ́ ẹ lọ.
Kí ló fẹ́ ṣe fún mi? Ṣọfẹ́ náà mi ni? Ṣọ́ọ̀tì ìlú ẹ̀rọ pé kó wá nà mí pa sílẹ̀ ni? Ọmọ ti rú ẹ̀rọ, ó ti sọ̀rọ̀, ó ti dé. Kí ló fẹ́ ṣe fún mi náà? Ṣọfẹ́ ló fẹ́ ṣe fún mi? Ó wà lè ṣì, ó fún gbogbo wọlé wà lè mọ́ mi. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ dé, ẹ wo bó ṣe wúlé dé, ó ti jẹ gbogbo oúnjẹ náà. Ó wá dé sí ọwọ́ ní tó bá ṣe kí ni, kí ló fẹ́ ṣe fún mi? Sọ́kọ́ ló fẹ́ ṣe fún mi? Ẹ gbà mí kẹ́ láti jẹ́ ta tó ti jáde nulẹ̀, ẹni bí kú ẹ̀ṣẹ̀ ní rodorodo, gbogbo ẹ̀kẹ́ ló ti ṣọ́pọ̀pù, ó ti ṣọ́pọ̀pù bí eléyìnbó 33 34 oṣù kan ní mo fẹ́ fi oúnjẹ sílẹ̀, oúnjẹ oṣù kan yẹn ó ti lọ jẹ́ ibi tó lọ. Má bẹ́ẹ̀ fà á, má bẹ́ẹ̀ pọ̀ wẹ̀rẹ̀ níṣọ́ ní yàrá yẹn, níṣọ́ bẹ́ẹ̀.
Don Jago. Ishan. Guys. A ti já gbangba. Let's
Hey, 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 all of you.
Ah. Kí ni mí ni gbogbo eléyìí?
Ah, I'm not joking.
What's going on?
Stop it.
Àpọ́là.
Baba, shut up.
Irú eré ò lè ṣe nà bọ́ sí wa, kí ló ṣẹlẹ̀?
Tọ́lá kúlà ẹ̀.
Ah. Tọ́lá kúlà ẹ̀.
Kí ló fa orí park òlélẹ̀?
No close, no move close to me o.
Àpọ́là.
I go break your head.
Àpọ́là. Kí ni mí ni gbogbo eléyìí?
Tọ́lá kúlà. Don Jago, I am Detective Oladele.
Ah. Ah. Hands up, everybody. Hands up. Hands up, everybody.
Ah, ah. So, make I tell you. Hello, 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 hey! No say I know you.
Apola.
If you do anyhow, I go break your head. So you, Don Jago, we've been on your deal for a very long time ago.
What the fuck?
So I really very deadly criminal, and you guys are very smart. So I had to go on undercover. And now, I've gathered enough information about you guys. Ah! Tí n bá fẹ́ ní kó wá pa yín, gbogbo bá ṣe wà nílé ẹ̀ wá ti wá pa yín. Tí n bá fẹ́ ní ká ti wá kó yín, a máa ti wá kó yín. Anything tí n bá fẹ́ ṣe fún yín nílé ẹ̀ mo lè ṣe fún yín. But I just want to make sure that èrò mi tó ń jó lórí omi, mo fẹ́ mọ ibi tó nílùú ẹ̀ wà. Bóyá ní bàbá sàlẹ̀ kan bì kan. It's not needed anymore.
Ah!
I have gathered enough information. So right now, don't move.
Ah! Siro! Siro, mo sọ fún ẹ, mo sọ fún ẹ, àbí mo sọ fún ẹ, ọjọ́ tó gbé bọ̀ yìí wá bá mi, mo sọ fún ẹ pé spirit mi ò bá bọ̀ yìí ṣe, mo sọ fún ẹ Siro, ṣé mo sọ fún ẹ?
Jago.
Ah! Last minute, last minute.
Àpọ́là. Àpọ́là, èmi máa ní èmi àti ẹ̀ máa ní. Sọ ọlọ́pàá ni ẹ́.
Ah! Hey, hey! You guys better be careful and don't say anything. Because whatsoever you say here will be used against you at the court of law. Mind you, this place has been besieged by the police officers.
Jesus.
Officer, nice job.
Good job.
Officers, pack and move, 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 move. Don't.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ àní kí ni nǹkan tí mo ṣe gangan? Àìsàn àṣà ní nǹkan tí mo ṣe. Ẹ kàn débi sí ẹni tá a bá dé station ṣẹ́ni okùn òní gògògò kò má níbi tó ti fà wá. Tí n bá mọ tí mo ṣe ń bí, máa mọ eré tí màá.
Ẹ sà, ẹ jẹ́ ká lọ. Tẹ́ bá dé ọ́fíìsì wa, ẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, please.
Ẹ wò bí ṣé bí Yorùbá lè sọ jáde lẹ́nu, ọmọ Oòduà ní, ọmọ Oòduà lèmi náà, ọmọ alámúrúdu. Ẹ sọ nǹkan tó ṣe mí. Ẹ ṣe Yes, sir.
Ẹ sà. Ẹ sà, ṣe ti rí torí Yorùbá tá a jẹ́ yẹn gangan ló jẹ́ kára máa ń dùn yín jẹ́jẹ́jẹ́jẹ́.
Yes, sir.
Ṣé pé nígbà tá a débi àfáńkọ̀ sí lọ́wọ́ a dẹ̀ tí ń gìrìgìrì.
Rárá. Rárá.
So ó better kẹ́ cooperate, kẹ́ tẹ̀lé wa.
Ẹ ọ̀dà, ẹ ṣe, ẹ ṣé mo lè pe ìyàwó mi? Thank you.
Ẹ lè pe anybody tó bá wù yín láti pè.
Obìnrin ṣe ṣe báyìí, mo ní kó lọ́wọ́ mi cháàjì fóònù mi ni. Ẹ jọ, ẹ yá mi ní fóònù yìí, mo mọ̀ nọ́mbà ẹ lórí.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi.
Yes, sir.
Ẹ nìṣó, you are under arrest. Ẹ sà, ẹ move. Ẹ move, ẹ move. Ọ̀rọ̀ yín ṣe ń yé mi báyìí.
Ó lọ́wọ́ mi cháàjì fóònù mi ní báyìí.